Àfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ bóyá gbogbo ẹ̀yin fans wa, mo kàn fẹ́ mọ̀ bóyá yes lásán ni mo need o, kò ń ṣe, kò dẹ̀ ṣe yes or no. Mo kàn fẹ́ mọ̀ bóyá ẹ ti wà ní orí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí, yes or no, so that mo fẹ́ mọ ẹ̀yin tó jẹ́ pé a máa kọ́kọ́ kí bá ṣe wọlé. Ọ̀dọ́ mo ti rí message ẹ̀yin yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, but ẹ̀yin tó bá pẹ́ ṣe wà rédíò náà di bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí yín special. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀. Ṣe rí àwọn nǹkan kan wà tí mo ti ń sọ fún yín pé ẹ gbọ́dọ̀ máa fojú fò fún wa. Òun náà ni pé àsìkò tá a wà yìí pẹ̀lú àwọn nǹkan kan tá a sọ fún yín pé ó ń lọ, ó máa ń ṣe okùnfà wípé àwọn meeting míì wà tó jẹ́ pé ṣé Facebook Live nìyẹn lọ? Ok, record àbí ṣé record ni? Ok, ọ̀yà, ẹ wá bá wọn kó máa mú méjèèjì, kó má já wọn nìkan. Ẹ̀yin tẹ́ bá wà lórí rédíò, ẹ̀jọ̀, yes nìkan ni mo kàn need. Yes nìkan mo kàn need. Yes. Ẹ̀yin tó bá pẹ́ wà no rárá, torí network lè fẹ́ disappoint. Mo fẹ́ mọ, ok, mo ti ń rí àwọn, mo kàn fẹ́ mọ̀ ẹ̀yin tó yẹ pé wà ń bẹ̀. So yes yẹn la máa wá lò láti kí gbogbo èèyàn pátápátá. Mo ti rí àwọn èèyàn tó ti fún wa message tẹ́lẹ̀ bọ̀, tá tún máa tún a máa lo yes yẹn láti fi kí wọn káàbọ̀. Now, wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan òkè pẹ́ṣẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ jẹ́ kí n yànnàná kíní kan fún yín. Àlejò wa tó jẹ́ olórin, iṣẹ́ tí ó pọ̀ òun ni mo máa gbé fún yín lẹ́nu, bó tiẹ̀ jẹ́ pé àwa àti yín náà látàyà lálùmọ́lẹ̀.
Kábíyèsí, àdúgbò fọlọ́.
Ẹnìkan sọ fún mi, Ọlájì Quadri Hamzat, ó ní wọ́n máa sọ pé Kórèdé Daniel kan ń bẹ pé wọ́n lòun ló fẹ́ kọrin fún wọn ní Ìṣọ̀kan Festival ní Ghana. Ó ní Marufu ní ẹ̀, mo ní ọba ìlú ẹ̀ ṣe Kórèdé Daniel náà ló ń pè bẹ́ẹ̀ yẹn. Ó mẹ́tọ́ ń pè lọ́mọ ńlá ni. Ẹ wo nǹkan, iṣẹ́ méjì lè máa ṣe fún wa lórí ètò lẹ́nu. Aspect kan òun ni lórí orin tí gangan. Aspect ẹlẹ́ẹ̀kejì òun ni ọ̀rọ̀ Mohbad. Ìgbà tí Comrade ọmọ Iléṣòwò rẹ̀ náà wá sí ibi ìjẹta, a jọ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ẹ mọ̀ pé olórin ni Mohbad?
Bẹ́ẹ̀ni.
Olórin dẹ̀ lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Gospel lẹ́yìn kọ.
Jùjú.
Jùjú, ṣé orin yẹ kí náà pè náà ṣé?
Jùjú, jùjú pọ́nbélé ni.
Ok.
Jùjú pọ́nbélé ni.
Jùjú pọ́n ẹdún.
Sakula music.
Ẹ mọ̀ dá stage rò lánàá.
Ẹ wò, Ọlọ́run ni.
Lẹ́nu ìgbà tá a ti ara wa Nàìjíríà, àwọn iṣẹ́ tó ti kúnṣẹ́ o.
Bàbá èèyàn gbọ́, ṣé Quadri Hamzat ti dúró ni?
Àdó àlè dúró.
Hq ò dúró náà.
Kò dúró, kò dúró, kò dúró, àlè dúró.
Ìgbà tó Ìgbà tá a wà nìbàdàn gan, ìgbà tó tiẹ̀ kò séèyàn tó ń dúró.
Àbí o.
From amúlùdùn kéèyàn ti bọ́ sí gbòòrò kó Hustle research wa ń ṣe lọ.
A tún ti bọ́ sí gbòòrò. Ẹ sún sẹ́yìn kó lè mú wọn dáadáa.
Torí pé níbi ìgbìyànjú ni àṣeyọrí wà. Ṣẹ́dá bá
Níbi ìgbìyànjú làṣeyọrí wà. Orówó táìmì ẹ òrówó ṣá máa gbìyànjú.
Ṣá máa gbìyànjú lọ.
Ok.
Òun ló ń bí ibi tá à ń dé yìí. Mo sì gbà yí pé ibi yìí ó sì ń lọ síbi míì àti.
Ó sì tún lọ síbòmí, àdédúró náà ni.
Àbójútó yín lọ́rùn.
Àìrọ́ o, Tinubu gan, àní bàbá yẹn tó ti ń sọ pé ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì.
Ẹ̀rí gba sọ́lá nà bó ṣe rí nìyẹn o.
Tó ẹ kọ́kọ́ bá mi kí gbogbo àwọn aráalé, ẹ̀yin èèyàn ẹ, tí àlejò mi bá ti kí yín tán, èmi náà wá kí ẹ̀yin èèyàn. Àlejò mi á kọ́kọ́ kí yín, èmi náà wá kí ẹ̀yin èèyàn. Àpolówó ọjà bíi méjì sí mélòó kan, á wà bọ́ sínú agbami ètò, ẹ lè mọ nǹkan tá a gbé wá gan sórí ètò. Ẹ ṣeun tó, ẹ jẹ́ ká àlejò wá kí àwọn aráalé.
Èmi ni Kórèdé mi Daniel o.
Ọlọ́run ló mọ̀lá, èèyàn ò lè ṣe bí Ọlọ́run o, ẹ̀dá ò lè dàbí Ọlọ́run o. Wọ́n ní bí ò sáwọn kò lè sáwa rárá. Wọ́n dẹ̀ ní bí ò sáwọn kò lè sí jíjẹ rárá. Wọ́n ní bí ò sáwọn a ò lè débi tá a dé. Ṣùgbọ́n Ọlọ́run wá gbàgbára lọ́wọ́ ẹni tó lágbára, ó wá gbógo fọ́lẹ̀ tí a wá. Mo ní Ọlọ́run ló mọ̀lá, èèyàn ò lè ṣe bí Ọlọ́run láyé mi, ẹ̀dá ò lè dàbí Ọlọ́run o. Ìgbàlẹ̀dá ní àsìkò lẹ̀dá ní ìgbàláṣọ, ẹ jẹ́ ká lògbà tó dára. Bàbá, mo kí gbogbo wa pé ẹ máa kú dédé àsìkò yìí o.
Àwọn fans wa ti ní bẹ́ẹ̀ ṣe kí wọn. Ẹ sọ pé ẹ kí gbogbo QH Radio family.
Oh.
QH Radio family.
Mo máa kí gbogbo QH Radio family ní Accra.
Inú ẹbí kan lè já sí yìí. Wọ́n wá jẹ́ pé láti Accra ń bíbáyìí lọ sí gbogbo àgbáyé náà ti ń gbọ́ wa.
Ní gbogbo àgbáyé, kábíyèsí.
Ẹ wọ àwọn fans wa tẹ̀ wò yìí, kíní kan bẹnu ọ̀rọ̀ wọn. Ẹ rí i pé gbàtàn náà tó bá tásìkò tó fẹ́ máa pè wọlé, ẹ̀yin ti kí wọn, àwọn náà tó padà kí So ẹ kí ẹ fans wa dáadáa, QH Radio family.
Kí mi. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé, lágbà tí a wà ní family QH Radio family, tí a jọ máa ń fomi jo tomi ọ̀rọ̀, tá a jọ máa ń gbé àgbéyẹ̀wò tẹ̀sí lọ àwọn láti Accra tá a wà dé Nàìjíríà dé gbogbo worldwide.
Worldwide ní.
Ah, gbogbo yín pátápátá, mo kí ẹ kú ìkàlẹ̀ o. A ò lólódì ẹnìkan o. Lágbára Ọlọ́run, ibi tẹ́ ti ń rówó ra data, tẹ́ fi ń wò wá, tẹ́ ti ń comment, Ọlọ́run ò ní jẹ́ kó tán bẹ́ẹ̀ o.
Àmín o.
Ọwọ́ yín ò dẹ̀ ní kàn sálẹ̀ àpò.
Àmín.
Bí QH Radio yìí tó ṣe ń lọ yìí, a tún ní branches wa ní òkè òkun níbi tí ẹ wà lágbàáyé.
Ọ̀yá, ẹ̀gbọ́n Ẹ má bọ̀ wí.
Lágbára Ọlọ́run, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú dédé àsìkò Kóredé Daniel ọmọ ńlá lélẹ́yìí ní Accra ní QH Radio family o.
Ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́, ká má gbàgbé. Ẹnìkan sọ pé nígbà mo ní ọmọ ńlá, ẹgbẹ́ rédíò àyè síbi torí ẹ̀yin àwọn tó ní rédíò lóde yìí.
Studio Òkun lè.
Sídìí òkun, àwọn Ìṣọ̀kan festival.
Àwọn màtàsé gbogbo ti Accra.
Ẹnìkan ló ń rò pé bóyá ọmọ ńlá èèyàn kan tí Ó tóbi tí pẹ́ẹ́nu ọ̀nà yóò ní gbà ní wàá ní mọ́lẹ̀ tóbi díẹ̀ páwọn ẹ̀gbọ́n lè máa ní ẹjí ẹ̀jọ̀.
tó tóbi àbí? Wọ́n tiẹ̀ máa ń bi mí lérè pé kí ni ìtumọ̀ ọmọ ńlá yẹn gan. Máa ní ọmọ ńlá, ọmọ ńlá ọ̀kan kì í ṣe pé bóyá size àbí stature tí mo ní. Ó ibẹ̀ yẹn dúró fún Ọlọ́run, ẹ̀mù yẹn dúró fún Ọlọ́run mọ̀lá.
Ọlọ́run mọ̀lá.
Mọ̀lá, Ọlọ́run mọ̀ ọ̀la.
Ọ̀la.
Ìtumọ̀ ọmọ ńlá yẹn nìyẹn. So gbà míì tí n bá máa ń wò wá kan máa wò pé tí wọ́n bá lóun ń lọ síwájú, màá ní ọ̀tá ló sọ pé mo pẹ́ dé, Ọlọ́run ló mọ̀ láti ní.
Ọlọ́run ló mọ̀lá.
Ọlọ́run ló mọ̀ ọ̀la.
Mo rí pé performance yìí ní Ìṣọ̀kan festival lánàá, ó tún ọ̀tá lẹ́nu.
Bàbá
Ọ̀tá lẹ́nu. Mo rí pé ṣe ti kúngbà tá a wà ní rédíò Nàìjíríà gbà yẹn.
Nígbà rẹ̀ tá a bá wá tilẹ̀ wá ń ṣe bàbá kérésì.
Bàbá kérésì lórí fídíò amúlùdùn wa.
Ṣé bàbá kérésì ṣe máa ń gbé wá síbí àbẹ́ ẹ̀ ní gbé wá ni?
Bàbá kérésì ń jọ́ tọ́kítà fẹ́ gbé wa, ọ padà sá padà lójú ọ̀nà ni.
Ṣé kò sí?
Àwọn àdé olótùtù mú òun yá, òtútù èmú bàbá kérésì yìí.
Bóyá kì í ṣe Róòmù ló ti ń bọ̀ ni.
Ṣẹ́rí tí n bá ti kí àwọn fans wa tán sìn, àwọn ìbéèrè tó ní ṣe pẹ̀lú music career yín, òun la máa kọ́kọ́ gbé yẹ̀wò.
All right, sir.
Ìgbà tá a bá ti wá kúrò ńbẹ̀, á bọ̀ sí abala kejì nípa ọ̀rọ̀ Mohbad.
Ọ̀rọ̀ Mohbad.
Olórin ni yín, olórin ni Mohbad. Ó ní mo ṣe fẹ́ kí a jọ fojú inú wo àwọn èrò ọkàn tiyín náà láti gbàtà tí ń bá ọ̀rọ̀ náà bọ̀.
Ó ṣe
Ẹ̀yin yẹn wa, ẹ jáde lè ṣe OEA apps ní tí wọ́n ń tà, ní tí wọ́n ń ṣe, kájẹ́ kẹ́ ẹ mọ̀. Àmọ́ kókó kankan bẹ tó jẹ́ pé a ti ń polówó fún yín láti bíi 2021 níléeṣẹ́ OEA. Òun náà ní kinní kan tí àwọn èèyàn ti patronize wọn fún ti pẹ́. Òun náà ní nǹkan kan tí wọ́n pè ní ọṣẹ Túdè. Ṣẹ́rọ́ṣẹ Túdè yẹn, nǹkan ẹyọ kan tí iléeṣẹ́ OEA máa ń ṣe, tó bá dẹ̀ ti tán, wọ́n máa ń dá dúró. Àtìgbà tó ti tán yẹn, wọ́n produce mímọ́, wọ́n tún ṣe wà kó mi jáde. But àwọn tó patronize wọn, tó rà nígbà yẹn, 2021, 22, even ní last year, tọdún yìí, òun la ṣe bẹ̀rẹ̀ ìpolówó wọn fún báyìí. Ọṣẹ Túdè, ẹ má gbàgbé, tí n bá ti fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, ẹ̀yin ẹ̀kan jẹ́ kán mọ̀ pé ọṣẹ Túdè kan bẹ tẹ́ ẹ gbọ́, òun lè fẹ́ bí wọ́n léèrè. Yàtọ̀ fún yẹn, wọ́n láwọn oògùn míì tí wọ́n ń produce. Ẹ já gbọ́ polówó àwọn product wọn, kẹ́sì mọ́ gbàgbé láti bí wọ́n léèrè nípa ọṣẹ Túdè, kẹ́ ẹ jẹ́ kán mọ̀ pé ẹ gbọ́ lórí ètò wa. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs.
And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ láti iléeṣẹ́ OEA nìyẹn. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ bi wọ́n léèrè o, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdé yẹn. Tẹ́ bá wá bi wọ́n léèrè, ó láwọn àlàyé kan tí wọ́n máa ṣe fún yín lórí irúfẹ́ àwọn iṣẹ́ tí ó ń ṣe. Ó ní àwọn àlàyé kan tí wọ́n tó máa ṣe fún yín lórí ẹ̀. Ẹ̀ nọ́mbà wọn lélẹ́yìí, ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀: +34. Nọ́mbà Spain nọ́mbà wọn nìyẹn o, nọ́mbà Spain ni o. Ṣe pé wọ́n ní branch ní Spain, wọ́n dẹ̀ ní branch ní England, ìlú London in particular. +34 603 840 850, phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA nìyẹn. Ẹ bi wọ́n lè rí nípa ọṣẹ Túdé yẹn. Ọṣẹ yẹn ní code, ọṣẹ tó jẹ́ pọ́wọ́ màmá tó bí wọn náà ti jogún ẹ̀ ni. Adẹ̀ tí ń polówó ẹ̀ láti bí 2021, àwọn èèyàn dẹ̀ ń patronize wọn. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, kó tó di pé mo ti fẹ́ kí àwọn èèyàn mi báyìí, ṣé bẹ́ẹ̀ ti tó fídíò yẹn mú? Ok, ẹ jẹ́ ká àlejò mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ introduce àlejò mi náà, Kórèdé Daniel. Àwọn èèyàn máa ń pe Kórèdé Daniel, Kórèdé Daniel, Kórèdé Daniel, but kíní kan bẹ tó jẹ́ pé àgbọ̀dọ̀ gbàgbé láti fi sí lẹ́yìn, òun náà ni ọmọ ńlá.
Ọmọ ńlá.
Ọmọ ńlá yẹn lè máa túmọ̀ fáwọn èèyàn, because èmi rí i pé ọmọ ńlá yẹn, wọ́n rò pé bóyá béèyàn bá ṣe tóbi sí, àwọn míì ti ẹ̀rù pé ká ṣí géètì wa, ká ṣí gbogbo ìtàn, wọ́n ní ojú ọ̀nà yẹn ò ní gbà yìí. Tó ẹ kí àwọn ará ilé lẹ́ẹ̀kan sí kó tó nípa máa tẹ̀wájú lórí ètò.
Ènìyàn ló ń pínṣẹ́, Ọlọ́run ló ní gbéga. Ìyànjú ẹ̀dá láyé, Ọlọ́run ló ń fàṣẹ sí. Owó Olúwa ló dirí ẹwà fàkùkọ. Gbogbo iṣẹ́ táwa bá ń ṣe o, bàbá fèrè sí.
Àmín.
Ta ló sọ pé mo pẹ́ dé? Ọlọ́run ló mọ̀ lámì. Ọlọ́mọ ńlá, ọmọ ńlá Kórèdé Daniel lórúkọ mi o, aka ọmọ ńlá.
Ọmọ ńlá.
Àwọn èèyàn á máa sọ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣé títóbi ni àbí kíkéré àbí gíga? Kì í ṣe bẹ́ẹ̀ kọ́ o. Ọmọ ńlá yẹn, mo ní hó yẹn dúró fún Ọlọ́run. Ìyókù yẹn, Ọlọ́run mọ̀ ọ̀la. Kò sí bí ẹ̀dá bá ṣe wà. Kí ló dẹ̀ fà ní ìgbà kan wà tí tá a ṣẹ̀ gbé igbá orin tá à ń sọ yìí, wọ́n bá ń ṣe òde, a máa bẹ̀bẹ̀, ẹjọ́ ẹ fún wa, ẹ jẹ́ á pàfọ́ọ̀mù, ẹ jẹ́ á ṣe kinní kan.
Ẹ̀bẹ̀ Àwọn rántí ní gbogbo Ṣàngó àwọn apẹtẹ́gbà yẹn.
Lóríṣiríṣi ìkan tí ẹ wá wà tó wá dùn, ah, ènìyàn ṣé ó wá sọ̀rọ̀ yẹn sí mi, kí ló ń kọ́? Ṣé jùjú ló ń kọ́ ni? Ṣé gospel ló ń kọ́ ni?
Àbí
Àbápàlà àwa gan ò lè mọ ibi tá à ń kọ́ àṣà ń kọ́ Àṣà ń kọrin náà ni.
lórí kọ́ gbogbo gbà yẹn, orí ò tí ì mọ ibi tó ń gbẹ́sẹ̀ ló ń gbà yẹn. Àkànkọ́ náà ni kò sẹ́ni tó mọ̀ wá.
Ìgbà tó dẹ̀ wá sọ̀rọ̀ tó sọ̀rọ̀ sí wa wá dùn mọ́, "Ah, ṣé ó mọ̀ lámi ni? Ṣé olùwọ́ olùwọ́ ló nígbà tí ẹ ṣe kí ni ìwọ kọ́ ló dá mi nà ó, Ọlọ́run ló mọ̀ lámi jàre.
Ah, ah, tí bá ti à ní nǹkan tó mọ̀ lámi. Ìbínú yẹn ni ó fa orúkọ ọmọ ńlá.
Ọmọ ńlá lẹ́bẹ̀ẹ́.
Ẹ sọ fáwọn yẹn pé QH Radio lẹ́wà yìí ká mọ̀ pé téèyàn bá wà ní Ghana, téèyàn àbẹ́yẹn bá kọ́mìnrin ọmọ ilé ṣòwò rẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ ń jẹta, wọ́n ní téèyàn bá wá sí Ghana, wọ́n làwọn bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because kọ́mìnrin ọmọ ilé ṣòwò rẹ̀ àti mọ́ra látìgbà tí mo ti wà rédíò Nàìjíríà.
Ah, mo sọ pé Kábíyèsí.
Ẹ tí o ti yẹn látàyè amúlùdùn, ẹgbẹ́ yìí mọ ìtàn amúlùdùn dáadáa. Ẹ̀hẹ́n. Wọ́n ní n tó wá yà wọ́n lẹ́nu ni pé èèyàn tó lè wá sí foreign land kó tó wá gbáàyè rẹpẹtẹ ju Ju ibi tó wà tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni o. ibi tó wà tẹ́lẹ̀. Ọlọ́run náà ni.
Wọ́n làwọn bá wa dúpẹ́. Wọ́n nídìí nìyẹn tán fi wá rí i pé ẹni tó bá jẹ́ celebrity tó bá wá sí Ghana tí ò bá débí, wọ́n ní bígbà téèyàn lọ sí Mọ́kà tí ò dé mọ́ṣáláṣí ànábì ni.
Bẹ́ẹ̀ni.
Pé because n tó máa mú Ghana yìí wà interesting lẹ́yìn tó jẹ́ entertainer ni o.
Tó jẹ́ public person, bóyá olórin, òṣèré orí ìtàgé, àbí tó jámúlùdùn bíi tiwa, pé òun tóun láti visit wa ń bí kan lè mọ̀ pé wá sí Ghana.
Orí ìtàgé.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ yìí látàrí alálùmọ́lẹ̀ ni, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé bí lè wà.
QH Radio àtàwa àtàwọn family wa tá a jọ wà ní QH Radio, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i pé ẹ kú dédé àsìkò yìí.
Àwa.
Lóòótọ́ dẹ̀ ni, olórin, òṣèré orí ìtàgé, sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá wù, tó bá yà ti jẹ́ entertainment industry, tó o bá tí ì dé QH Radio ní Accra, Ó dàbí pé kò tí kò tí Ghana yẹn sì máa kẹ̀kọ́ ni o.
tó sì wá sí Ghana. Ghana yẹn ó tó kẹ̀kọ́ nìyẹn.
Ẹ lè mọ bó ṣe ń ṣe mí pé mo ní tí flight mi bá jẹ́ 4 o'clock, màá ti jí kúrò, màá ti máa bọ̀ nbí. So èèyàn gbọ́dọ̀ débí torí pé iléeṣẹ́ yìí, iléeṣẹ́ alálùbáríkà ni tó ń fi ìràwọ̀ kún ìràwọ̀ lẹ́yìn ìtọ́lọ́run bá tún máa fi kún.
Bẹ́ẹ̀ni, a tún fi díẹ̀ sí.
Ìpadà sí Nàìjíríà mi, bàbá wa Kọ́lá Olóòtú á ní ọmọ mi oníràwọ̀ 15.
Oníràwọ̀ 16.
Òun ló ń bọ̀ ọ́ ni ìràwọ̀ 25 á tún tún tan So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé iléeṣẹ́ alálùbáríkà ní QH Radio ní Accra ní Ghana, tí gbogbo wa gbọ́dọ̀ máa débẹ̀ lálẹ́, tó dẹ̀ tún lè máa gbé wa, tó ń gbé wa lárugẹ, tá tún máa gbé wa lárugẹ síwájú sí i.
A tún wá kún báyìí. Àdúpẹ́.
So lágbára Ọlọ́run, gbogbo àwa tí a ti jẹ́ family àti àwọn tó ṣẹ̀ ń join ní wa báyìí, àtàwọn olólùfẹ́ tó ti ń polówó, àtàwa náà tó ń gbé jáde, lágbára ìtẹ̀síwájú yóò máa bá wa lórúkọ Ọlọ́run ni o. So àdẹ̀nífẹ̀ẹ́ nìkankan ṣe àwátì. Mo kí wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, à ń bọ̀.
Chapman Bitters lógbòde, òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mìlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura, by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ́ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Ẹ jẹ́ kí n sáré kí gbogbo àwọn QH Radio family tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti wọlé sórí ìlà. Mo kí Mr. Ọlá, Mr. Ọlá Akínpẹ̀, káàbọ̀ láti Houston, Texas, lamẹ́ríkà. Mr. Ọlá, mo ti rọ́wọ́ yín o, ẹ káàbọ̀. Mo dẹ̀ kí Mr. Ajani, Mr. Ajani Jani láti United Kingdom. Wọ́n ní ọ̀nà ti darapọ̀ mọ́ wa lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mr. Rafiu Ismaila láti China, mo ti rí ọwọ́ yín o, akínpé, ẹ káàbọ̀ sí orí ètò. Akí ayé kò tọ́ káàbọ̀ láti Alágbàdo ní Nàìjíríà, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Òrékè, ẹ káàbọ̀ sórí ètò. Erelu ti wọlé, ọ̀nà ti wọlé. Akí Mrs Abraham Ìlọ, ìyá wa dáadáa, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mo dẹ̀ kí Mr Seun Àjùmọ̀bí káàbọ̀ láti New York City lamẹ́ríkà, ìpè wọn káàbọ̀. Great Grandma, àti rọ́wọ́ yín o, àwọn ti Great Britain, ẹ káàbọ̀ sí orí ètò yìí mà. Á dẹ̀ kí ọ̀rẹ́ yín, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK, yèyé mòfin ti QH Radio. Mọ̀mọ́ tiẹ̀ ti kọ̀ọ̀kan wọ́n bẹ̀. The one and only fans wa tó jẹ́ true fans wa ní Ghana yìí, Mr Muritala Bello láti Tema ní Ghana, a kí n pé ẹ káàbọ̀ sórí ètò. Adẹ kí mọ́mí wa Mrs Margaret Agboola, akíyànná káàbọ̀ láti United Kingdom, pé wọ́n káàbọ̀. Mrs Susan Ogunaike láti California, a kí n pé ẹ káàbọ̀ sórí ètò. Akí grandma àfin, akí wọn káàbọ̀ láti Amẹ́ríkà náà ní bákan náà. Adẹ kí ọmọ jagun káàbọ̀ láti Libya, láti Libya, Mr Ọlámilékan láti Libya. Ẹ táwọn èèyàn máa ń gbọ́ ìtẹ̀síwájú Alájì, ǹjẹ́ ìpè máa yẹn ló fún wa ní tẹ̀síwájú yẹn? Adẹ̀wà kí ambassador káàbọ̀ láti orílẹ̀-èdè South Africa. Ambassador, ẹ káàbọ̀ sí orí ètò àkìyìn. Ẹ bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi orúkọ wọn ṣe ọwọ́ sí yín. Ọmọlá, ẹ jẹ́ kí a mú ọ̀rọ̀ yìí láti iṣẹ́ orin tẹ̀ ń ṣe.
Bí àbá mi.
Ní ṣókí, tá a bá ní àwò, ṣé ẹ kọ́ lọ́dún èèyàn ni àbí ìmísí kan wọnú ọkàn yín gbìm lẹ́ẹ̀kan náà, àbẹ́ lọ kọ́ fún bí ọdún 15 lọ́dún ẹnìkan pé jẹ́ fún kọ́lẹ̀ o pé báyìí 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 o, ẹ já mú láti bẹ̀?
Iṣẹ́ orin lóòótọ́ ó ní kíkọ́, ṣùgbọ́n ẹ̀bùn ni a kọ́kọ́ rí iṣẹ́ orin sí. Ẹ̀bùn ló kọ́kọ́ máa wá. So ẹ̀bùn yẹn dẹ̀ máa wá níṣe pẹ̀lú irú ẹ̀sìn téèyàn bá gbé dání. So láwá wò pé òun ló máa sọ the type irú orin téèyàn máa máa kọ, bó jẹ́ gbàgbọ́ ni, bó jẹ́ Kìrìsìtẹ́nì ni, tó jẹ́ àbáláyé wa ni. So ẹ̀bùn yẹn kọ́kọ́ máa wá. So iṣẹ́ orin bẹ̀rẹ̀ láti ibẹ̀ fún Kóredé Daniel pé Ibi ẹ̀bùn á wà nílé ìjọsìn, even ìlú mo kọ́kọ́ mọ̀ ọ́ lù.
Láti ibi ẹ̀bùn.
So mi mórin pé orin ìgbà yẹn tí a bá ń ṣe nílé ìjọsìn tí mò ń lọ ní ìlú mi ní Ìkàrẹ́ ńgbà yẹn l'Ondo State.
Ìkàrẹ́ Àkókó.
Ọmọ olókè méjì takọtabo.
Ìlú wo nílùú Délé Bravo náà?
Lélẹ̀ Ìsèkìtì.
Èkìtì ni, ọ̀nà yẹn náà jọra wọn.
Ọ̀nà kan ló pa wá pọ̀. So wọ́n bẹ̀rẹ̀ ńgbà yẹn, máa yẹn tó jẹ́ choir master akọrin, òun dẹ̀ school, òun lọ yunifásitì ńgbà yẹn, èmi máa Èmi máa lùlù.
Ìyẹn choir master yín gbà yẹn.
So exam ẹ̀ wá bọ́ sí ìgbà tá a fẹ́ ṣe anniversary church yẹn ńgbà yẹn. So ó wá lòun ò lè ráyè, tó bá dẹ̀ ń kọrin, èmi á máa lùlù, má dẹ̀ tún máa part ẹ̀. Wá ní, "Ah, Kórèdé, ó dẹ̀ máa kọrin, òun dẹ̀ láì bó ṣe máa part."
Ní gbogbo ìgbà yẹn, ṣé ẹ ti ní lọ́kàn pé máa kọrin gbà yẹn?
Orin kẹ̀.
Ìlú gángan lọ́kàn yín wà
ni mo ń lù, kí n lùlù kí n kúrò ńbẹ̀. So at the end of the day, ọjọ́ tí exam ẹ̀ tó, ó wá bọ́ sí week tí a fẹ́ ṣàjọ̀dún. Ó wá ní mi ò ní choice, ó lè gbé ìwé orin yẹn fún mi pé èmi mo máa lead. Wọ́n ní, "Ah, báwo mo ṣe fẹ́ lead? Lóòótọ́ mo mọ orin yẹn, but mi ò lè lead, ojú máa tì mí o."
Kò tí ì sí courage yẹn láti lè kojú àwọn èèyàn.
Kò sí courage o. Ẹ lè believe, lọ́jọ́ yẹn náà, wọ́n ṣàtìmí àtàwọn kankan tó wà nínú member, mo bá back audience, mo mú mic sẹ́nu.
Ṣé èèyàn máa kọrin fún ẹ tí ṣé èèyàn máa kọyìn sáà tí èèyàn fẹ́ kọrin fún ni?
Bá kọ èyí sí wọn láti bẹ̀ lọ́ngọ́ o. Àtìgbà yẹn mo dẹ̀ ṣe é. Ìgbà tó yá, wọ́n force mi, mo kọjú sí wọn, a lè ṣe é láṣeyọrí.
Wọ́n force yín kẹ́ tó kọjú sí wọn ni.
Kí la máa ṣe?
Wọ́n náà kọyìn, wọ́n náà tí wọ́n kọrin fún wa kọyìn sí.
Kí la máa ṣe yẹn fún báyìí ìkejì báyìí, bọ́lọ̀ ṣe fún wa lókun àtàgbára yẹn.
So àtìgbà yẹn kàn rò pé
Àtìgbà yẹn a lè máa ń ṣe bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ṣe kọrin nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o.
Ó mì pé tẹ́ni yẹn ò bá tìyìn sí kinní yẹn jọ yẹn.
Ẹ̀hẹ́n. Ẹ ṣe mọ̀ pé ó tún wá ní ṣe pẹ̀lú tí Ọlọ́run bá fi nǹkan fúnyàn ní àti ọ̀run gan, tó bá wá délé ayé, tó ò bá ṣiṣẹ́ tọ̀, èèyàn kìíní yẹn lè ó lè ó lè ó lè ó lè sọnù.
Ó lè sọnù.
Ó lè sọnù. So mi from there bó ṣe
Àfi kó wọ ẹ ṣiṣẹ́ tó ẹ̀bùn tí ó bá ní.
From there bó dẹ̀ ṣe fún mi náà gbà tí a lè tẹ̀síwájú.
Ok, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Kí ni ìtẹ̀síwájú ẹ̀rọ ilé ẹ̀kọ́ dé, mo gbọ́dọ̀ lọ school now. So mo tẹ̀síwájú wá sí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Ìbàdàn.
Pólí Ìbàdàn.
Poly Ìbàdàn. So a lè bẹ̀rẹ̀ ńgbẹ̀ yẹn, mo ṣe market ẹ̀, ṣe business admin, marketing. So ilé ìjọsìn tí mo tún wá jọ́sìn ní Ìbàdàn, ibẹ̀ ni mo tún wá wò pé, ah, mo tiẹ̀ tún ti bẹ̀rẹ̀ wó báwo mo ṣe fẹ́ ṣa báńdì jẹ́ ṣe kinní kan, but ní ṣọ́ọ̀ṣì yẹn wọ́n máa ń fún mi láǹfààní láti kọrin.
Nínú chọ́ọ̀chì yẹn?
Nínú church
Ṣé chọ́ọ̀chì àwọn oní CAC àbáwọn aláṣọ funfun?
Aláṣọ funfun ni.
Ṣé kò ṣe ti
Kérúbù Orísun Ayọ̀. Màmá Màmá Ọmọlé, no, màmá yẹn ti kó sí, màmá Bákàrè.
Ṣé tọ̀dọ̀ Yàrá Bákàrè kọ́?
Màmá Ọmọlé. Màmá Ọmọlé wá láti Iléṣà ńgbà yẹn, so àwọn ló ní church yẹn.
Wọ́n wá máa ń fún yín láìkẹ́ kọrin bẹ̀.
Wọ́n máa fún mi láyè kí n kọrin. So tó bá fún mi láyè tí n bá kọrin, inú wọn á lù, ah, bọ̀bọ̀ yìí kíní yìí wà, ẹ mọ̀ ọkùnrin pé nǹkan tọ́lọ̀ bá fi fún yàn tó bá So Ọlọ́run, from there mo dẹ̀ ṣetán, mo ṣetán ní school.
Ó wà lára ó wà lára.
Mo ní, ah, kí la fẹ́ ṣe? Ẹ̀gbọ́n kan wá wà ń bẹ, ọmọ màmá yẹn, ara àwọn èjìká tí ò jẹ́ káṣọ wa ó jábọ́ ní Ṣọlá Ọmọlé. Máa ń pè ní Ṣọlá Ọmọlé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè sìn àwọn àtìlẹ́yìn tó ń fún wọn pé, ah, Kóredé, àmì ìsẹ̀ ní ṣọ́ọ̀ṣì wá máa kọrin fún wa, ṣe kínní kan sílẹ̀, wọ stúdíò kó lọ ṣe record.
Ah, ibo lẹ́gbọ́n ìwà ń tì mí lọ yìí?
Ṣé Ṣáà ṣe nǹkan kan, ẹ mọ̀, téèyàn bá ti rí àwọn èèyàn tí Tó bá ń tìyàn, kì í ṣe nípa owó, but courage tó fún mi.
tó ń tìyàn lẹ́yìn. Pé ó lè ṣe kíní yìí.
ó lè ṣe kíní náà, ó lè ṣe, máa bọ̀. Mo lè wọ studio ń gbà yàn ní 2006 àbí 2006 mo ṣe wọ record, mo ṣe wọ studio nìyẹn.
Mo ṣe mo wọ studio, alẹ́ sábà jọ gbogbo ẹ̀ mọ́ra wọn. 2006 yẹn mo ṣe, àbí 2007 ní record yẹn ṣe tán.
Ìyẹn wá dàbí first record.
Ó jẹ́ first record. Mo wá wò ó pé, ah, 2006 yẹn ni first outing wá. Wọ́n á ní kí n wá nínú church yẹn ni ọmọ kan fẹ́ ṣe wedding ní UI Treasure Hall, mi ò lè gbàgbé gbà. Bóyá bí Bóyá 25,000 àbí lò wọ́n fún wa, àbí ṣé tó 25,000 ká fi
Nínú University of Ibadan. Wọ́n tiẹ̀ fún ìlú ẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n ní kẹ́ wá ṣe.
Gbogbo wa ṣe gbowó tá a ṣe ṣe nìyẹn làbá tà. Mo bá rí i pé from there wọ́n tún book wá fún another.
Ẹ wá ná, kíní máa di pé báyìí máa jọra wọn.
Bọ́lá ń ṣe gbógo fún ọ̀lẹ́ wa nìyẹn o.
Bó ṣe gbógo fọlẹ̀
Àwa náà wá wò pé ok, mo lọ school, mo kàwé professionally, jẹ́ kí n wá mú bí iṣẹ́. Mo ṣe bọ́lá ń ṣe gbé. Mo wá gbọ́ tí Ìmọ̀yọ̀sọ́lá ń ṣe program olórin ní Amúlùúdùn lọ́jọ́ yẹn, 2007.
Ẹ ó ṣe program olórin, ṣé o ṣe lè tó ṣe
Alẹ́ ló máa ń ṣe. Agbó olórin yẹn wá bí ẹyìn.
Ok, lọ́jọ́ Friday.
Lọ́jọ́ Friday, ó máa wà á gbó ní gángan yẹn wá, wà á mú backup ẹ wá.
Akọrin live.
Àwa kọrin live.
Àjọ máa èmi máa ń ṣe night most of ìgbà yẹn.
Bí tí bí tọ́lọ́run ti mú ìrìn àjò wọlé nìyẹn.
Alẹ́ Alẹ́ Friday ló máa ń ṣẹlẹ̀.
Alẹ́ Friday.
Ìyẹn lè wá gbọ́.
Ìyẹn mo wá gbọ́. Ṣe mọ̀ pé nǹkan tí mo ti wù mí pé, ah, mo lè ṣe nǹkan tí ẹni yìí ń gbéyàn wá fún.
Èmi náà lè perform kí
Mo lè perform náà. Mo bá pick number ẹ, ẹ pẹ̀lẹ́ sá o, ẹ ṣe kinní kan o. So Ìmọ̀yọ̀sọ́lá tún jẹ́ àwọn tó tún jẹ́ àtẹ̀gùn pé, ah, ọmọ ńlá.
Torí mo rí i pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ ìtàn nípa music career yín.
Tá a lè sọ̀rọ̀ nípa tá a lè sọ̀rọ̀ lọ́dọ̀ Quadri náà, Quadri náà o.
Ọ̀rọ̀ ẹ̀yin Ẹ but Ìmọ̀yọ̀sọ́lá try. Ṣe é mọ̀ pé àwọn wo ló bára wọn rìn nínú Bíbélì náà tí pé bóyá wọn jọ máa ń rìn ni?
Tó jọ tí ẹ ṣe mọ̀ pé Jòhánù ló polongo Jésù.
Something like that. Jòhánù wàá dàbí presenter. Ká fi Ìmọ̀yọ̀sọ́lá wé Jòhánù.
Bó ṣe rí nìyẹn.
So torí mo rí pé Ìmọ̀yọ̀sọ́lá up till bẹ́ẹ̀ ṣe wà ní Ghana yìí, ẹni pé monitor ibi wà téèyàn monitor ọdún kan ni.
Bẹ́ẹ̀ ṣe wà, Àwọn bàbá kan tọ́lọ́ máa ń yàn fún ẹ tó bá dé ìrìn àjò career, bí òyìn òjò báyìí, afẹ́fẹ́ ẹ sì pé ẹ jẹ́ mo léèyàn kan tó máa wà bẹ́ẹ̀.
Mo rí pé Ìmọ̀yọ̀sọ́lá ó try fún yín gan.
From there,
Ẹgbẹ́ torí pé gbogbo agbàgbọ́ nínú tẹ́ ẹ lè ṣe ni. Ẹ rí ojú àgbo ṣe rí Ìṣọ̀kan Festival.
Mo rí.
Àná yẹn ló jẹ́ ọdún ẹlẹ́ẹ̀kẹta bó ṣe máa ń ṣe ní Ghana nìyẹn.
Kábíyèsí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube channel wa ní Ghana bíbá yìí, kínní kan bẹ tó dàbí àjọ̀dún, bí àjọ̀dún tó pa gbogbo Yorùbá papọ̀. Wọ́n pè ní Ìṣọ̀kan Yorùbá Festival. Ṣé ẹ mọ̀ pé Yorùbá, àwa la ní ọ̀tẹ̀, àwa la ní ká máa dìtẹ̀, ká máa block ara wa. So ìyẹn làwọn tó ní program Ìṣọ̀kan yẹn rí tí wọ́n fi rò pé ẹ jẹ́ ká gbé program kan kalẹ̀ tí yóò máa bring unity, tó yẹ pé gbogbo Yorùbá wọn á máa ṣe ẹyọ kan. Show yẹn ti máa ń wáyé, ó ti máa ń wáyé ní Ghana. Àná ni wọ́n wá ṣe, àbí àná ní Sunday?
Àná ní Sunday.
Àná ni wọ́n ṣe Third year tí wọ́n ti ń ṣe bọ̀.
On the 13, bẹ́ẹ̀.
Ẹ̀mọ̀ kéèyàn wá tó gbé irú Kóredé Daniel wá láti Nàìjíríà pé tó ẹni tó fit in fún orí stage yẹn, òun ni Kóredé Daniel. Èyí tí mò ń tọ́ láti sọ ni pé kí Kóredé Daniel tó kúrò, ẹ̀yin ìyá wa, ẹ̀yin fans wa tẹ wà anywhere tẹ bá wà, anytime tẹ bá ní kankan ṣe Nàìjíríà, Kóredé Daniel máa bá yín kọrin ayọ̀ ní Nàìjíríà. Tẹ bá rí pé kàn ní party, ọmọ yín kan fẹ́ ṣe wedding ni, ẹ fẹ́ ṣòkú àgbà ni, ẹ fẹ́ ṣe ìkórè kan church yìí, tẹ kàn rò pé à olórin wo la lè fún pásítọ̀ kankan fi dá wọn lọ́la o, Kóredé Daniel wọ́n wà available fún yín.
àgbà ní bẹ́ẹ̀
Now, ọjọ́ wo lẹ rò pé tẹ bá rántí inú gbogbo music career yìí? Ṣé ní mo ṣe wà yìí?
Bẹ́ẹ̀ni.
Mo mọ ọjọ́ tí mi lè gbàgbé lágbà tí a ti ń bá iṣẹ́ rédíò yìí bọ̀ ní Ghana. Mo mọ ọjọ́ tó jẹ́ pé mi lè gbàgbé ọjọ́ yẹn. Àwọn kan máa sọ pé à àwọn làwọn ọmọ time yẹn yàrá bá nìkan sọ, ó ń kálukú kan lọ sí time tí mò ń sùn sábẹ́ bíríìjì ni. Wọ́n ní time tí mò ń sùn sábẹ́ bíríìjì yẹn lọ́jọ́ tí mi lè mọ̀ ní yẹn kọ́. Àwọn wá believe pé sọ́jọ́ kan nǹkan kan tó wà tó burú ju ká sùn sábẹ́ bíríìjì lọ.
tó tún ju burú ju eléyìí lọ ni.
Mo nígbà tá à ń sùn sábẹ́ bíríìjì yẹn àti ẹ̀ tí mo pa máa padà ṣiṣẹ́ rédíò yìí nígbà yẹn bọ́ ẹja fi yẹn lẹ̀.
Kábíyèsí.
Ọjọ́ wo lẹ lè gbàgbé tó dùn yín lọ́kàn jù nídìí iṣẹ́ orin yìí pé ah, tí n bá dẹ̀ wàá mọ̀ ni bá ti mọ̀ kọrin gan yàrá, irú yẹn embarrassment wọ́n wá lélẹ̀?
Ah, ọjọ́ tí mi ò lè gbàgbé, ọjọ́ yẹn náà ni ó tún mú ìrìn àjò mi débi tí mo dé.
Ok, ọjọ́ yẹn náà lè gbàgbé.
Ṣe rí pé, Mi ò lè gbàgbé ọjọ́ yẹn.
So tí n bá ti ń gbàgbé ẹ̀, ó wá máa mú mi túbọ̀ máa tẹ̀síwájú sí i. Kí ni pé mo ti sọ lẹ́ẹ̀kan, ẹni kí ló bí ọmọ ńlá? Wọ́n pe gbogbo olórin, olórin kan náà ní nìbàdàn nígbà yẹn lọ́jọ́ yẹn.
Nìbàdàn náà gbà yẹn.
A wá lọ bí kan, ó wá fẹ́ ṣe kí ló máa ń ṣe fún bàbá èèyàn tó bá kú yìí ní artist night.
Artist night.
Èmi ni mo bá tírì.
Nínú olórin tí wọ́n fẹ́ pè.
Ẹ tó kọrúkọ sílẹ̀, olórin ńláńlá wà, ọ̀sẹ̀ mọ̀ pé status wa wà dáadáa. Gbogbo àwọn tó ń wò wá mọ̀ pé ìwọ ìwò tí ì débi kankan. A lè mọ kọ́mì, àmọ́ àwọ̀ ìwà ìwọ náà tún dìde, Ọlọ́run tún gbà fún ẹ.
Bẹ́ẹ̀ni.
But wọ́n á ní kí everybody register, ah, kí wọ́n ṣàlè rí mi. Mo ti rehearse orin artist night mo fẹ́ kọ́, mo ti rí pẹ̀lú àwọn band mi ìgbà yẹn, àgbésẹ̀ náà mo yí.
Pé orin tá a kọ́ mẹ́ẹ̀ fún ọ.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ mí.
Wọ́n gbà.
Wọ́n gbọ́dọ̀ gbà. Mo rehearse yẹn dáadáa ti perfect sí gbogbo ẹ̀ ò lè ṣe. Mo ti raṣọ band gan náà tá a máa wọ̀, táwọn ọmọ mi máa wọ̀ lọ́jọ́ yẹn.
Ṣù yín gan, gbogbo rí ọmọ dán ni.
Ah, brother mi, gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run, èmi nọ́mbà 3 ò tí mo kọrin. Aago 3 òru lù, ẹ jọ̀ọ́ ẹ pè mí, wọ́n ṣà ń pè àwọn èèyàn.
Aago 3 òru kò tí kàn yín.
Aago 4 òru lù.
No, ṣé báyìí nọ́mbà 3?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé nọ́mbà 1 2 hours ló lò ní? Àbí kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní wọ́n ti pè àwọn èèyàn pé àwọn.
Wọ́n ti pa àwọn èèyàn lọ.
Wọ́n tẹ̀lé tí ẹ kọ́.
Even nọ́mbà last tó wá last, wọ́n ti pè nọ́mbà 3 mi yẹn, wọ́n ti rí pé.
Àbẹ́mc ò wá rí tí ẹ kọ́ fún.
Máa tún lọ Ẹ jọ̀ọ́ ẹ pè mí.
Èmi ni wọ́n ń pè ní Quadri Hamzat tí mo fẹ́ kọ́.
Èmi ní Kórèdé Daniel, ẹ jọ̀ọ́, nọ́mbà 3 lórúkọ mi wà, ẹ wo list ọwọ́.
Ẹ ti pè nọ́mbà 70,
A máa pè, a máa wọrí, a máa wẹ̀, a máa pè, a máa wẹ̀. Alhaji, nígbà tí ilẹ̀ máa mọ́tò di 6:30.
Ah, ah, àwọn yóò tún àwọn ọmọ tí wọ́n lọ school.
Òjò burúkú ìwà bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n lè màmá kan jẹ́. Òjò bá bẹ̀rẹ̀.
Síbẹ̀ náà wọ́n yìí sọ pé màá kọrin o. Ẹ mọ rí irú retí.
Wọ́n ní kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀.
Kì í má kí má kékeré lọ́fọkàn balẹ̀, ìrètí sì wà fún mi pé wà á kọrin o. Òjò pa, ó pa ségesège sí mi lára.
Adùn yìí, adùn yìí.
Mo sunkún.
Adùn yìí.
Mo sunkún.
Aláìtàlá yẹn mà 6:30 láàárọ̀.
Àwọn guys mo lè kó ní lọ bíi 8, àwa nù sẹ́yìn náà. Now ètò ìyẹn tún kúrò ńbẹ̀ tó dùn mí dáadáa pé iṣẹ́ orin náà tí n bá ti lọ hustle mi, màá mọ nǹkan tí mo ti rí
Ah, adùn yìí. Bá ti mo ti pa, mo á jókòó.
láti ìrọ̀lẹ́ àná. Kì í ṣe Ìbàdàn láti.
Ó kì í tún ṣe Ìbàdàn.
Kì í ṣe Ìbàdàn. Mi ì fẹ́ dárúkọ, tí n bá dárúkọ jù, ẹ máa mọ ibi tí mò ń lọ. Mo máa ń bo àṣírí yẹn so that mo máa ń lò fún evidence mi lórí àwọn. So àtúwá ń bọ̀, dírẹ́bà tá a tún gbé dání tó wá sùn, bá lọ fi mọ́tò tún gbá nǹkan.
The same ibi tẹ́ ẹ lọ yẹn náà tẹ́ ti ń bọ̀.
Tá a ti ń bọ̀, a ti ń padà sí Ìbàdàn.
Ṣé ẹ ti àwọn padà kọ níjọ́ yẹn, dákun?
Orin bò mo la ti fẹ́ kọrin, wọ́n ò pè wá. Bó la ti fẹ́ lórin kọ? Rehearsal tá a ṣe yẹn, ó pa lọ́lọ́ mọ́ wa nínú, so a gbé padà síbi tá a ti ń bọ̀ ni. Gbogbo rehearsal tí ṣé èmi tí mo ti lé tí mi ò mọ jójó tí mo lọ kọ́ ijó pé tẹnì bá kọ́kọ́ rí báyìí báyìí, ìwọ báyìí ni kò ṣe ṣe o.
Ijó yẹn padà lọ jó lé.
Mo lọ jó lé mi fún ìyàwó mi àtàwọn ọmọ ni pé ẹ wo, báyìí ni mo ṣe lọ kọrin. Kí n má fàrọ̀gùn wa bá dé Ìbàdàn, mo bá pe àwọn guys, mo wá lọ wá owó, mo lọ gba owó, mo lọ tún fún wọn, mo fún wọn lówó.
Pé kínú tí wọ́n kó má bàjẹ́ púpọ̀.
Ẹ má bínú, ìrìn àjò ògo ni. So ohun tójú ológo bá rí náà ni.
Nítorí ògo Ẹ tiẹ̀ kú lédè ọmọbìnrin náà.
nítorí ògo yìí náà ni. Kọ́lọ́ ń ṣàánú wa, àwọn gold gold tó tilẹ̀ ń lọ yẹn ń jà wá lẹ́nu.
Ó lágbára, ó lágbára.
So abádébàdàn padà.
Ẹ ṣàgbékù lára àwọn tí ẹ kó lọ fún ọ tó tẹ̀ bá fún ọ lówó, àwọn náà máa sunkún lọ lé o.
Èyí tó tilẹ̀ sọ pé ọ̀gá tí wọ́n bá ká ní pé oògùn ṣeé ṣe lọ́jọ́ yẹn, ó yẹ kí n bẹ̀rẹ̀ sí ní wá ìdí oògùn.
Pé mo fẹ́ lórúkọ.
Pé mo fẹ́ lórúkọ. Pé mo fẹ́ lórúkọ, àìlórúkọ ló fà á. Ara wọn tá a jọ wà ní sàwáwù tí ò tirẹ̀ lè ṣe tó nǹkan tí mo lè ṣe tí wọ́n pè, but torí pé ó rìn súnmọ́ wọn, torí pé ó lórúkọ, ó domi tútù sí mi lọ́kàn lára. Ó wò ó pé ah, báyìí báyìí ni. But kíní kan ló wá wá sọ́kàn mi pé ah, tó bá múra sí dáadáa, bóyá àwọn yẹn mọ̀ ṣe jù ẹ́ lọ ni, ìwọ náà ṣe ẹ, bóyá àwọn ni wọ́n ṣe pè wọ́n, tó wá ń wá sí mi lọ́kàn bẹ́ẹ̀, ìwọ náà múra sí pa àwọn guys ẹ̀ wá máa ṣe rehearsal. Mo bá Mo bá múra sí, mo tún bẹ̀rẹ̀, mo wọ studio, mo ṣe gbogbo ẹ̀, mo tún kó sọmọ àtúnṣe.
Lẹ bá tún múra sí rehearsal.
Ah, màá tún wá máa rántí ọjọ́ kan wá wá ẹni tí mò ń sọ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé a wá ṣe show kan bì kan, ó wá, ẹnìyẹn wá wá síbẹ̀.
Ẹni tó ṣe.
Tó ṣe tó no kì í ṣe MC, tó ṣe program, tó ṣe artist night yẹn yòó, wá wá síbẹ̀.
No, tó artist night
Bó ṣe wá wá síbẹ̀, wá rí mi tí mò ń perform, mo wá kí
Àwa dùn.
Ó wá wò mí pé ah, ó wá pe ọ̀rẹ́ wa tá à ń sọ, Ìmọ̀yọ̀sọ́lá. Ìmọ̀yọ̀sọ́lá, jọ bọ́ọ̀yì ẹ̀ yìí, ó ṣe ní kó wá bá mi play ní show ẹnìkan báyìí báyìí tí wọ́n fowó pè. Wá ní Ìmọ̀yọ̀ wá pè mí pé kó rere, ẹni báyìí máa sọ pé kó wá ṣe nǹkan báyìí báyìí, pé ìwọ tí bóyá jùjú ló ń kọ, bóyá kinní ló ń kọ tá àti ẹ̀ mọ̀, ìwọ ọmọ yẹn wọ́n ló máa ní kó wá play fáwọn.
Nítorí o máa kọ, wọ́n ní o wá kọ.
Wọ́n ní kó wá kọ fáwọn. Mo ní ẹ èmi.
The same person.
Ẹ mo ní Ìmọ̀yọ̀ a máa gbowó, a máa mo ní à ó ṣà máa ṣe transport pé, but mi ò tilẹ̀ wo towó yẹn.
Mo fẹ́ jẹ́ kẹ́ni yìí mọ̀.
Nǹkan tẹ ní kò dáa yẹn ló wá padà gbé gbogbo tí ń jẹ́ tọlọ́run o, Ọlọ́run wá gbógun fọ́lẹ̀ wa. Mo bá ṣeré yìí, mo ṣeré yìí, mo wá ní ah, àṣé ta ni mo ti yà kúrò tí mi ò ṣe mọ́.
Pé wo n tó ṣẹlẹ̀ lẹ́nìí, mi lè wá ní kọrin mọ́.
Mi ní kọrin mọ́.
Olúwo sọ nǹkan.
Mi ò lè gbàgbé ọjọ́ yẹn. So láti ìgbà yẹn, ó wá máa ń push mi pé tí n bá ń ṣiṣẹ́ mi sí, a máa rán mi létí, mi ní rẹ̀ sẹ́yìn gbà ká ní mo ti sunkún yẹn, ẹkún yẹn bá gbàgbé, bá sún gbé, ìyà yẹn bá lọ gbé. So ìyà yẹn ò ní gbé mi dé HQ lẹ́ni ní Accra.
QH.
QH lẹ́ni ní Accra, kò ní gbé mi dé QH ní Accra.
Débi Ìṣọ̀kan festival.
Débi
Odidi ìṣọ̀kan, ẹ rí bí agbo yẹn ṣe tó.
Bó ṣe tó lánàá.
Pẹ́pẹ́ pé Kóredé lọ́rọ̀ ọkọrin ní.
ṣe rí pé Ọjọ́ àìlègbàgbé tó ń mú mi, tó ń gbé mi débi ògo ni.
Ah, ó padà gbé débi ògo, ó padà gbé débi ògo. Ọjọ́ òun lè wá rí pé ó dùn mọ́ yín lójú?
Èní ni. So èní ni, èní tí mo wà ní QH rédíò yẹn, ọjọ́ tí mo mọ̀ pé àbí iṣẹ́ tí mo rò pé kò lè débi kankan yẹn.
Pé so internationally.
Ènìyàn ló ń kúṣẹ́, Ọlọ́run ló ní gbéga. So wọ́n ti gbé mi wọ international. So why, ọjọ́ wo ló tún fẹ́ bí? So tó bá tún bóyá tí n bá tún padà lọ sí ti HQ QH ti Amẹ́ríkà.
Àjọ pàdé bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
So gbogbo ọjọ́ tí iṣẹ́ orin bá ti ń mú mi dé láti sọ̀rọ̀ àbí tí mò ń kọrin, ọjọ́ yẹn ló múnú mi dùn.
Ó tọpẹ́.
So tó bá tún dọ̀la tí nǹkan tí n bá tún ṣe, ẹ tún béèrè pé ọjọ́ wo, màá tún sọ fún yín pé ibi tí mo wà yẹn, òun ló tún múnú mi dùn lọ́wọ́lọ́wọ́.
Ó tọ́pẹ́.
Hours yìí mi tí mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tó tún ṣẹlẹ̀ lọ́wọ́.
Ọ̀rọ̀ ńlá ni.
Thank you, my brother.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àlejò wa Kóredé Daniel, ọmọ ńlá, gbajúgbajà olórin jùjú láti orílẹ̀-èdè Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ilé ìlàlẹ̀ ìjọsọ ìtàn ara wa gbogbo ìgbà náà, orí tèmi gan náà ìkújú bẹ́ẹ̀ ibi kìnìún báyìí náà ni ẹ̀gán lè wọ́n àtòrí máa tóbi sí i.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Orí mi kéré ńgbà kan, kò fẹ́ jọ̀wọ́ mi báyìí lọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run náà.
But later ni máa tó mọ ìwà àwọn bó ṣe wá ti.
Ọwọ́ ẹ Ẹrú yẹn ti gbé ẹrù tó ẹrù ti pọ̀ lórí ẹ̀.
Ẹ ti gbé ẹrù gidi.
Ìmọ̀ràn wo lẹ ní fáwọn tó já àwọn upcoming artist? Ṣe é pé irú tán ṣe fún yín lọ́jọ́ sí, wọ́n sì ń ṣe fáwọn kan lọ́wọ́lọ́wọ́?
Lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n á rí wọn, wọ́n á dẹ̀ fojú kéré wọn pé kò lè jẹ́ nǹkan kan. Àwọn tó jẹ́ upcoming artist, ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Àwọn tó máa ń fojú kéré èèyàn ní olórin, ẹ fún wọn nímọ̀ràn tiwọn náà lọ́tọ̀.
Ìmọ̀ràn mi mà ní wọ́n ní ṣó ṣe é rí. Ẹni tó bá dẹ̀ ti rin ìrìn àjò kọjá, ṣe mọ̀ pé ẹ̀yin tí rédíò Nàìjíríà ti ẹ̀ train, àpàdé àtàlùdé rédíò, kò sí èyí tó lè ṣẹ̀yìn, wọn ò lè fi ròyìn lójú. Experience yẹn ti wà ńbẹ̀.
Experience ni.
So irú èmi tó jẹ́ pé mo fẹ́ kọrin bì kan, ó ṣẹlẹ̀ níbi ìṣọ̀kan lánàá. Ọmọ tó wá bá wa pé ọmọ bàbá ayẹwo àbí kí ló pé.
Tó lọ́kọ́ fẹ́ kọrin yẹn, ok.
At the end of the day, mo sì jẹ́ kó kọrin o. Bẹ́ẹ̀ ni.
Ó sì pàpà kọrin.
Bẹ́ẹ̀ ni. Torí pé ó ti ṣe mẹ́rin ni, ó máa ní bó ṣe rí. So àwa tí a ti jẹ́ àkùkọ tó ga, ẹ já fàyè lẹ̀ fún àwọn kéékèèké.
So, ẹ̀yin ò sọ pé nǹkan tó ju yín rí kẹ́yìn náà tó ṣe fẹ́ lómi.
Mo máa ń ṣe platform wa, ó bá ti ní mic, the only thing ni pé àwa tá à ń bọ̀ yẹn, máa ní èrò pé ó mọ̀ ọ́ ṣe ju èèyàn tó wà ń bẹ̀ yẹn lọ.
Tára òkè bá fààyè lẹ̀, ìwọ náà má tún kọjá yìí.
Ìyẹn tó bá ti fàyè, ìwọ náà má tún kọjá àyè ẹ̀, torí pé ó máa ń ṣe wá, ah, mo lè kọjú lọ. Ìgbà tó bá ti ríra ẹ pé ó mọ̀ ọ́ kọjú lọ, ó ti fẹ́ ṣubú.
O fẹ́ ṣubú nìyẹn. Ti fẹ́ ṣubú nìyẹn.
Torí pé Ọlọ́run, gbogbo ẹ̀dá láyé, Ọlọ́run máa ń fún wa ní àkókò àti ìgbà láti dúró síbẹ̀. Ẹni tó dẹ̀ dúró síbẹ̀ yẹn, má gbẹ lẹ́sẹ̀. Má sọ yí pé bóyá o mọ̀ ọ́ ṣe jù lọ.
Má gbẹ lẹ́sẹ̀.
Tó bá kàn ti fún ẹ ní ṣàn tó lè lẹ̀ mọ́ ògo, tó rọra ṣe tiẹ̀, dẹ̀ tún múra sọ́dọ̀ tiẹ̀. Ìyẹn ni ìmọ̀ràn àkọ́kọ́. Ìmọ̀ràn kejì ní ẹni pé nílé ayé mi kì í ṣe short cut o. Ẹ̀rí bọ́pẹ́ ṣe gùn yẹn. Àwọn ṣé ó ní short cut téèyàn lè gbàgbé?
Irọ́, àfi kéèyàn lo kíní tí wọ́n máa ń lò yẹn àti ilẹ̀ lórí Amúdókè.
Kéèyàn lo ìgbà. Mú láti rẹ̀, ò bá ìjẹ́ upcoming, ò bá ìjẹ́ coming, ò bá ìjẹ́ artist, ṣáà mú láti rẹ̀.
Ìgbà lẹ̀dá ní, àsìkò lẹ̀dá ní, ìgbà láṣọ, ẹ jẹ́ ká ló gbà. Èèyàn ló dẹ̀ ń pínṣẹ́, Ọlọ́run ló ní ìgbéga.
Ah, ọ̀rọ̀ náà lẹ tó sọ yìí.
Ó dẹ̀ wọ Ọlọ́run ló dirí ẹwà fún àkùkọ. So ó rí gbogbo bí kẹ bá ṣé ẹ̀ mọ́ṣẹ́ ṣe ń gbà tẹ wà ń bàdàn ní Aláàjì.
Ìgbà yẹn láti ẹ̀ mọ́ṣẹ́ ṣe ju ilé ìta ṣe lọ́wọ́ yìí o, torí sì kò sáyé
Ìgbà yẹn wọ́n lè máa pínṣẹ́ fún yín pé ó yá, o gbọ́dọ̀ miss time o, tẹ bá miss time
Ah, ah, ẹ ti mọ tójú máa rí.
Ẹ gbọ́dọ̀ má ṣe program.
A gbọ́dọ̀ má ṣe.
Ènìyàn ló ń pínṣẹ́, Ọlọ́run ló ní gbéga. Ìyànjú ẹ̀dá láyé, bàbá mi ló ń fàṣẹ sí. Owó Olúwa ló dirí ẹwà fàkùkọ, gbogbo iṣẹ́ táwa bá ṣe o, bàbá fèrè sí i.
Fàlùbáríkà sí i.
Torí nígbà kan rí wọ́n ti pè wá lóníranù ọmọ, bàbá mi ló ṣe wá lólú ọmọ, bàbá mi lókè ló ní kó máa dára, àìní dára mọ́, bàbá má fi sọ̀rọ̀ gbogbo wa. Ènìyàn ló ń pínṣẹ́, Ọlọ́run ló ní gbéga. Ìyànjú ẹ̀dá láyé, bàbá mi ló ń fàṣẹ sí. Owó Olúwa ló dirí ẹwà fàkùkọ, gbogbo iṣẹ́ táwa bá ṣe o, bàbá fèrè sí.
Fàlùbáríkà sí i.
So Ọlọ́run ló ní ìgbéga.
Èèyàn ló ń pínṣẹ́.
Èèyàn ló ń pínṣẹ́.
Pé wọ́n
Wọ́n bá wọ́n ṣe pín fún yín tó ní Nàìjíríà ń gbà yẹn.
ní rédíò Nàìjíríà.
Bó ní gbéga ti wálé.
Abẹ́ ìwà rí nǹkan.
Bó ṣe rí nìyẹn. So a gbọ́dọ̀ ní àròjinlẹ̀ yẹn, Ọlọ́run ló ní.
Ọlọ́run ló ní.
Ọ̀gá máa sọ pé báyìí ló ṣe fẹ́ kó ṣiṣẹ́, báyìí ló ṣe fẹ́ kó ṣiṣẹ́ mi báyìí ni. Bàbá tó lẹ̀, èèyàn ló ó ti ń pín.
Ẹni tó wá fọ́ ní ìjọ tí mo gbọ́ ètò ń ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ general manager wa ní rédíò Nàìjíríà gbà yẹn, ẹ̀rù Ọlọ́run bá yẹn o.
Kábíyèsí.
Ẹ ṣáà rí inú premises Amúlùdún FM bó ṣe.
Bàbá mi lẹ́ ń sọ fún.
Ṣù wọn máa ń dán dáa tí ó dúdú gbà yẹn.
Action pọ̀.
Action pọ̀.
Ah, action pọ̀.
Ẹ action ni tán bá ti yọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì wọ́n lè lejú. Tán bá ti lejú, ìtumọ̀ yẹn ni pé ẹ máa sá káàkiri gbogbo yín láì
Ẹ pa lọ́lọ́, ẹ lọ wá bí bẹ́ẹ̀ ni o sí duty, o parí duty.
O sì ní tó parí duty o.
Oríṣiríṣi.
Níjọ́ tí mo gbọ́ tó ṣẹlẹ̀, mo ní ṣé bílẹ̀ ayé ṣe máa ń rí nìyẹn?
Ó bí ń sí gan bàbá.
Ẹni tó ti pàṣẹ tán sáré fún, ó wá dẹni tó yẹ pé kó tó béèrè ₦5,000, ẹ̀rù ò mọ̀ bá láti béèrè lọ́wọ́ èèyàn. Ẹ já lọ sórí ọ̀rọ̀ Mohbad.
Kábíyèsí.
Gbogbo wa mọ̀ pé olórin ni Mohbad. Ojú wo lẹ fi ń wo bí ọ̀rọ̀ ikú Mohbad? Ó ti lé lọ́dún kan báyìí, ìdájọ́ òdodo mọ̀ jáde. Àwọn èèyàn dẹ̀ dúró káàkiri all over the world pé wọ́n fẹ́ ìdájọ́ òdodo. Kí ni nǹkan tí ẹ lè sọ pẹ̀lú bí ọ̀rọ̀ náà ṣe ń rí? Wọ́n láwọn alágbára kan ló dọ́ọ̀bù mọ́lẹ̀, àwọn alágbára ló dọ́ọ̀bù mọ́lẹ̀. Pẹ̀lú àwọn ìrírí yín díṣẹ́ orin, kí ni ìwòye yín lórí ẹ̀?
Mohbad, Ọlọ́run má jẹ́ kí ògo wa àbí ikú dé àbí ògo dé ẹ̀mí.
Ògo dé ẹ̀mí pin. Ah, ọ̀rọ̀ yẹn nìyẹn. Ògo dé ẹ̀mí pin.
Ṣe rí kò sí Kò sí olórin tí a sọ pé ikú bọ̀bọ̀ yẹn ò lù wá. Àwa tá a wà ní industry àdámọ̀, but nígbà tí Mohbad kú, ògo yìí bẹ̀rẹ̀ sí ní tàn. Báwo la ṣe wá wíṣì pé kọ́mọ ìtìlẹ̀ ìwà láyé?
Ah, kò bá má da o, kò bá má da o.
Ṣé ẹ lè rí gbogbo oríṣiríṣi tó rọ̀ mọ́ ikú Mohbad pọ̀ gan-an. Lagos State Government gbé ìgbésẹ̀, wọ́n ṣe test, wọ́n ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ọkọ Ọmọwùmí, Ọmọwùmí kọ́ ni ìyàwó ẹ̀.
Ọmọwùmí níyàwó ẹ̀. Wọ́n láwọn alágbára ti tẹ̀lé.
On the 12 of September on the September, yeah, September, àmì ìgbàgbé.
Ah, ẹ ti ẹ gbàgbé. September 2023.
September 12 2023 kọ́ lọ́mọ yẹn kú.
Abẹ́ ó ti lé lọ́dún kan báyìí.
So
Ìyàwó ẹ̀ dẹ́kun lóun ò ní ṣe DNA.
Ó ní ò ní ṣe DNA, Ṣe rí àwọn nǹkan tó lọ mọ ìgbà tí ṣe ẹ tó ṣe record tó wà lọ́ndà Tó ṣe kinní fún àwọn yẹn kọ́, àkọ́kọ́ tún gbọ́ story yẹn tó tún lọ pé òun ló sign, òun ló ń ṣe kinní kan.
Ó ní kò sí nǹkan tẹ́nì kan máa ṣe fún un. Naira Marley, bẹ́ẹ̀ ni.
But ìgbà tí àwa ọmọ Nàìjíríà gan, ìgbà tí bọ̀bọ̀ yìí ń cry fún help, tó ń pariwo pé nǹkan kan ti ń ṣe òun, òun ti jẹ́ nǹkan kan, nǹkan ti
tó ń pariwo lójú méjèèjì, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ̀rántí pariwo, ó lóun ọ̀fẹ́ kú, "I don't want to die o, I don't want to die o."
Bọ́lá wà. Bọ́lá wà. Ìgbà míì mo follow daddy Mohbad, mo tún follow dáwọn bí kan, gbà tí màá tún rọ̀rọ̀ míì tó tún tó tún fún mi ní tọ́ọ̀ṣì pé
Gbọ́ dàrú gbogbo ẹ̀. Lẹ́dẹ̀kì, torí ọ̀rọ̀ yẹn fojú hàn.
Ó fojú hàn.
Ìdájọ́ yẹn ó yẹ kó ti wá, ṣùgbọ́n tí gbogbo yẹn sáà sọ nípa àwọn alágbára ló wà ń bẹ̀, àwọn alágbára ló wà ń bẹ̀, àwọn alágbára ló wà ń bẹ̀.
Ṣẹ̀rí Nǹkan tó dẹ̀ pamọ́, ojú Ọlọ́run tó. Ó tún rúgbó bọ̀ ní last nígbà tó pé èyí ẹ̀ tó kú yẹn, tàtó rí tàtó wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan Mohbad, kinní kan kinní kan. Tálágbára ò bá sí ń bẹ̀, ó yẹ kí gbogbo kinní ti wọ̀n kedere.
Ó yẹ kó ti hàn kedere.
Ó yẹ kó ti wọ̀n kedere. Ṣe lè rí ẹni tó bá mọ̀ ṣe òkùnkùn kò má lóṣùpá lóró, kò dẹ̀ tó yọ̀ sí tí ò bá ti dọjọ́ alẹ́ nìkan gbogbo wa. Alájì.
Kíyẹn máa jẹ́ bíi tàwọn alágbára tí wọ́n wá di ọ̀rọ̀.
Alájì, kò tó yọ̀ sí
tí ò bá tí ì dọjọ́ alẹ́, kò yọ̀ sí kò sí.
kò tó tí ó pa
Ẹ wo káfíńká wo ọ̀rọ̀ Sani Abacha. Nígbà Abacha, ta ló mọ̀ pé odidi head of state tó believe pé kò sẹ́ni tó tó bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, small what.
Àṣẹ nìkan tó bẹ́ẹ̀.
Ó ti tó yọ̀ sí.
Prank láti ẹ̀ kò tí ì sí prank láyé ìgbà yẹn ni àbáròkè prank.
Prank ni wọ́n ṣe gbé bóyá ó ti kú.
Ẹ wọ́n á rò pé prank ni.
Ìbọn la sọ̀rọ̀ ẹnìkan ṣó ẹrù ọlá máa ń bà mí gan. Ṣe rí èní ti lọ.
Èní ti lọ.
Ẹ ó ní àná ẹ̀gbọ́n èní, èní ẹ̀gbọ́n ọ̀la, ọ̀la ẹ̀gbọ́n ìgbà.
Ọ̀rọ̀ ńlá.
Àná òun lẹ̀gbọ́n èní. Nǹkan tá a ṣe lánàá yẹn ó ti lọ. Èní gan títí ń lọ. Ọ̀la gangan lẹ̀rù gbọ́dọ̀ máa bà wá fún. So ẹni tó bá ṣe ibi tá a rí òtítọ́ lẹ̀ tá a lè gbé jáde. Àtìyàwó àtọmọ òun ti jó lóòótọ́, ó ti wà nípò òótọ́.
Ó ti bá tiẹ̀ lọ, ó ti wà nípò òótọ́.
Ó ti wà nípò òótọ́, àwa wà nípò ìkà.
Nípò ẹ̀ṣẹ̀. A sì tún dẹ́ṣẹ̀ yẹn lọ.
Àtúndá lọ. So àwa kan lẹ̀ tún rí rere lẹ̀, àtúnṣe àtún lè sọ.
àtún lè ṣe Àlè sọ.
Torí justice a máa ṣe bá a máa fà sẹ́yìn ṣe.
A máa ṣe báyìí. Ọjọ́ ikú gbogbo wa náà dẹ̀ ń súnmọ́.
Ẹ wo ọgbà mi, ó máa gbomi jẹ́ àtúwò mi pé ah, Ọlọ́run jọ kí ọ̀rọ̀ ṣòro sọ lórí afẹ́fẹ́ ńgbà míì, torí àwa òbí tí a tún tara wọn jáde tún ní kàn ṣe pàtàkì. Ibi tí ìyá wà ọ̀tọ̀, ibi tí bàbá wà ọ̀tọ̀.
Ìyẹn náà tó wà, ìyẹn náà tó wà
lórí ọmọ is 21 àbí 20 what?
26.
26 years, sorry.
26.
1996 kan ni wọ́n bí.
Bẹ́ẹ̀ni.
Òbí tún níṣe, kò sí àjọsọ, kò sí èyí tó bá sọ̀rọ̀ ń bí ká òbí kan báyìí dúró àbí àwọn méjèèjì dúró, rescue sì lè wà. Ọlọ́run ṣàánú wa, there is a lot.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, mo fẹ́ kí a lo oore ọ̀fẹ́ kan. Ọ̀rọ̀ tí a máa dá sí, ọ̀nà méjì ló máa pín sí. Alákọ̀ọ́kọ́ ni pé àlejò wa, wọ́n ti kí láti orílẹ̀-èdè Nàìjíríà, Kórèdé Daniel Ọmọńlá, wọ́n ti kí wa. Afẹ́kẹ́yìn fáǹsì náà kẹ́yìn náà kí wọ́n káàbọ̀. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló bínú díẹ̀ pé àwọn ojú tí Comrade Ọmọyẹlé Sowore fi wo ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. So mo fẹ́ kí a lo oore ọ̀fẹ́ yẹn náà lórí ètò ìta bá rí ẹnikẹ́ni tó ní nǹkan kan sọ nípa àwọn nǹkan tí Comrade Ọmọyẹlé Sowore sọ nípa ọ̀rọ̀ ikú Mohbad yẹn. Tọ́lọ́pọ̀lọpọ̀ yẹn ń pè mí pé kò tẹ́ àwọn lọ́rùn. Akí ọlọ́wọ́ bọ́tì ní òpè, káàbọ̀ ẹnjìnì Akínọlá, ẹnjìnì Akínọlá, ẹ káàbọ̀ sórí ètò. Adèkí àǹtí Adéyínká láti London pé wọ́n káàbọ̀. Mr Adéyẹmí Babson láti Kòròdú, akí pé ẹ káàbọ̀ sórí ètò. Now a ti ṣojú òpó lẹ̀ ká lo oore ọ̀fẹ́ yẹn. Hello sir.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Bẹ́ẹ̀ ni rúgbọ̀wé, Aláàjì. Ẹ kú ètò sà.
Àwa nìyẹn sà, ẹ ṣeun.
Ẹ sá máa ju yín ṣe o.
Àmín sà, yes sà.
Mo kí ọmọ ńlá àlejò kí ẹ ṣe di o. Akọlà fọmọ olórin o.
Ẹ ṣé bàbá mi, mo máa kí yín sà, ẹ ṣé gan sa o.
Ẹ káàbọ̀ sílé aláyọ̀.
Ẹ ilé aláyọ̀ lájọ wa o.
Ẹ ṣe, ẹ kú ètò.
Kò ní bàjẹ́.
Aláàjì, Mo kọ́kọ́ fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Mrs.
Yes sir.
Ìlọ. Wọ́n play very vital role ní ọjọ́
Ah lọ́jọ́ yẹn.
Kí n tó lè wò títí, kí n tó sọ pé èèyàn máa ń sọ̀rọ̀ bíi Secretary of State.
Wàhálà ẹ sọ̀rọ̀.
Pé mo ti ṣọ́ wọn dáadáa.
Ah, wọ́n play.
Tí ò bá sí ti àǹtí yẹn, ẹ gba nǹkan tí mo sọ fún yín, wọ́n máa ní Sowore kú.
Ìjà ò bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣé tẹ bá notice, ẹ rí mọ̀ pé mi ò bá sọ̀rọ̀, mo kàn bí ní question ni.
Bẹ́ẹ̀ ni.
Question méjèèjì tí mo dẹ̀ bí, ó fail woefully. Ṣé rí Sowore, ẹni tó bá ti tí ò bá jẹ tó bá ti jẹ dòdò kò ní sọ òdodo. Ṣé ó rò pé àwọn tó ń wá bóyá ó ti ní platform kan tó máa ń lọ tó máa ń kó wọn lómi ọbẹ̀ jẹ, ó wá rò pé tó bá ti dé KH Radio kó tó wá máa ṣerú ẹ̀? No at all. We are very intelligent and smart. Kò sí nǹkan tá a rí rí, kò sí nǹkan tá a rí rí. Ṣé ẹ rí gbogbo nǹkan tí Sowore ń sọ yẹn sà, irọ́ ló ń pa láti òkè délẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní scenario kan. Ó ní ẹ òun takú sọlọ́pàá lọ́rùn.
Ìyàwó ẹ nínú Jẹ́sì tí gbogbo wa dìde, tí ò bá sí ti pé ọpọlọpẹ Amẹ́ríkà, Ọlọ́run, bí ọmọ Ìgbò yìí ṣe wà ń bẹ̀, kí lórúkọ ẹ̀ tó ti Ọmọ Nnamdi Kanu, bí mọ̀dàfọ́kà ẹ̀ bá ṣe wà ń bẹ̀ nìyẹn tó ń gunrẹ́ pé mo dúró tì wọ́n lọ́rùn, mo ṣe gbá, mo ṣàwo.
Nnamdi Kanu.
Ókè, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan. Ṣé he is so rude and proud. Mo à ń bí nìkan ọ̀tọ̀, ó ń sọ nǹkan mí entirely. Ókè, ìwọ ló ní kí lórúkọ?
Sarah, Sarah.
Kíní kan Sarah. Ẹ wo gbogbo nǹkan tí ò rí tó ń gbé síta. Ẹ tún wá gbòòrò ẹlẹ́ẹ̀kejì tó pa. Ó ní nǹkan tí ò jẹ́ tó lè rí nǹkan tó ṣe Mohbad ni pé ó ní wọ́n ti tètè lọ sí, ó ní wọ́n kọ lọ́rùn. Tìtìrì lórúkọ ń bá sọ̀rọ̀ ni tí wọ́n bá ẹ bá ṣe ìbọn lọ́ fi pa èèyàn, ẹ bá jẹ́ pé wọ́n ajá lókè jẹ, ẹ bá jẹ́ pé ó jù látòrí òkè fọ́, tó bá ti lọ wú, tó sọ pé wọ́n fẹ́ mọ nǹkan kan tó pa, kò sí ni. Tó bá ṣe autopsy, ẹ bá ṣe 20 years, ó máa sọ nǹkan tó pa. Ó kọ́kọ́ parọ́ yẹn náà. Ó ń defend Falana. He was defending Falana because they are one. Ṣé irú yẹn ló fẹ́ wá dúró fẹ́ Sowore náà lè di gómìnà anywhere pẹ̀lú gbogbo attitude yẹn. Òun ni Yorùbá Nation ṣe lé ńgbà yẹn. Yorùbá Nation ti mọ̀, òun ni Yorùbá Nation ṣe lé. That is that part yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá parọ́ kan. Ó ní pé ṣé wọ́n máa lọ fa ẹ̀jẹ̀ lára ọmọ? Ṣé wọ́n máa ń fa ẹ̀jẹ̀ kó tó ṣe DNA ni? Wọ́n máa lo swab lásán ni. Aláàjì, èmi tí mo wà bí mo ṣe DNA gbogbo ọmọ mi on behalf of my ìyàwó, torí bí láyé ṣe ń lọ òye mi mọ́. Mo lọ bí o tiẹ̀ jẹ́ kí ìyàwó mọ̀. Mo lọ sí online, mo order pé paternity kìíní kan lab tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Kábíyèsí.
$100 ni mo sọ. Wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. Mo dẹ̀ lọ jí torí onídà kó ti jẹun, kó jẹ́ kó tó bí 5 hours àbí nǹkan kan. Ìyàwó mi náà sì ni ó ti lọ bí iṣẹ́. Mo lọ jí ọmọ mi gbà tó jí. Mo ní lágbájá wá. You told me yesterday kìíní kan. Mo swab gbogbo ẹ̀, mo swab tèmi. Mo post ẹ̀ sí wọn. 99.9 gbogbo àwọn ọmọ mi.
Kábíyèsí.
Ìyàwó mi mọ̀ pé nǹkan tó múnú mi dùn lọ́jọ́, mo gbé lọ sí Red Lobster. Ó jẹun, mo raṣọ fún ọkọ̀ àbàbà, kí ló délé ni? Ah, mo ní máa wọ̀ ọ́ ni mo kọ́ pé ah, o ṣe òjẹ́ káyé mi bàjẹ́. Mo ń rò sínú mi. Yẹn lẹ́yìn kò mọ̀, mo fi Ọlọ́run búra. Orí ìmẹ̀ mi náà so gbogbo nǹkan tí Sowore sọ yẹn rubbish. Inú mi kàn dùn bí wọ́n ṣe fọgbọ́n mu kó máa kó tiẹ̀ lọ.
Ah.
Ara wọn ni, ẹ má dá lóhùn.
Mrs Abraham Ìlọ, wọ́n play role gan lọ́jọ́ yẹn.
Aláàjì, ó ti pọ̀ jù. Aláàjì, ẹ̀ tí wàá fi ọgbọ́n kan gbé ẹni tẹ́bà mọ̀ pé mo ń sọ everybody ẹni ó lè má lè dáhùn.
Á dáa fún yín. So ẹ wo ẹ wo gbógun mi, ẹ wo gbógun mi, mo fẹ́ fìyẹn rọra gbé wọn kúrò pé mo ní question Fálànà, mo ní question Fálànà, àwọn lè má lè dáhùn rẹ̀, wọ́n tún wá láwọn lè máa dáhùn lọ.
Question, ah, èmi
Mo ní ok.
Ṣé ẹni mọ̀ pé kò wáyé ẹni mọ̀ pé kúrò ẹ̀ shift.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ó lè má dà ọ̀run àdá. Why would you speak for Falana?
Àbí tèmi rò nìyẹn.
Speak for Falana. Ah ah, ṣe ẹni bẹ́ẹ̀ yẹn sọ, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù, kéèyàn mi wọlé. Gbogbo nǹkan tó ṣe yẹn ló yé wa.
Yes, sir.
Kò tó lára ẹ̀ ó pẹ́, ẹ jẹ́ kéèyàn mi wọlé sàn.
Ẹ ṣé gan ni sà, gbógun mi, ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ah, ọ̀rọ̀ ló bá wa tó ètò Sátidé. Mrs Abraham Ìlọ, ìjà ọba ṣẹlẹ̀ lórí ètò ìjọ yẹn, àwọn girama lamẹ́ríkà ní UK wọ́n. Hello ma. Yèyé ọ̀kìn.
Àwa nìyẹn, mo kí gbogbo lé o.
Ẹ káàbọ̀ sórí.
Kí àwọn dádì wa Kórèdé Bello, ṣé Kórèdé Bello?
Kórèdé Daniel.
Daniel.
Ọmọ ńlá.
Ok, ọmọ ńlá. Mo kí yín o, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ yín o.
Yes, ma. Ẹ kí yín máa o.
Ẹ ṣé o.
Ẹ rà mà.
Tí a pè yín, tí family wa pè yín, ẹ̀dẹ̀ jẹ́ lágbára Olúwa. Òkè òkè lè máa lọ.
Àmín, àmín mà, àmín mà, àmín mà, ẹ ṣé, ẹ pẹ́ fún wa o.
Láyọ̀ tẹ̀dẹ̀ fi lélẹ̀ náà lè máa bá lé láyọ̀ lágbára Olúwa, ẹ ṣé gan, God bless you.
Àmín. Amen ma.
Aláàjì, mo kẹ́yìn náà o.
Yes ma.
Ètò ẹ̀kọ́ àtúntò nù.
Àwa nìyẹn ma.
Mo dẹ̀ kí ọ̀kan láwọn ìbàdí àrùn.
Ǹǹ ǹǹ ǹǹ.
Èjì wù mí.
Èmi nìyẹn o. Èmi nìyẹn mà. Ẹ ṣeun mà.
Ẹ kú ètò ẹ̀kọ́ àtúntò nù. Mo dẹ̀ kí Jídé Babsala, mo kí everybody, àtàwọn tó máa pè àtàwọn tó ti pè, ẹ ṣé gan-an láti UK ní ti ń pè. Lákọ̀ọ́kọ́, gbogbo nǹkan táwọn dádì wa sọ òtítọ́ ni. Ṣe mọ̀ pé tá a bá ti wà lórí afẹ́fẹ́, a máa máa pẹ́nu sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
But ó yé gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan, ẹ ṣé. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ nípa ìmọ́lẹ̀ bọ̀, wọ́n ṣe wá ń sọ̀rọ̀, wọn á rí i pé yes, ó dà kó wọ́n mọ tó ṣẹlẹ̀. Lágbára Olúwa, a ní firu eléyìí sọ fúnra wa.
Àmín, àmín.
Ọlọ́run á dẹ̀ bá wa dá ọwọ́ ibi dúró lágbára Olúwa nílùú wa, location 9 yẹn.
Àmín.
Ṣé mọ̀ pé Nígbà tí mo béèrè question lọ́wọ́ ẹ, Comrade Sowore, mo fẹ́ pè padà bí Tinubu tún bí mi dé bọ̀, mo mọ̀ pé Alhaji ò ní gbé kọ́ lẹ́lẹ́kejì.
Ẹ ti mọ̀.
Mo mọ̀ torí inú jẹ́rí, mo ń dáná ní kitchen ni, inú ń bí mi, ọkọ mo kàn ń fi gbàgbára wọn.
Grandma làwọn ti mọ̀ pé mi ní gbé kọ̀ yẹn padà mọ́, wọ́n ti mọ̀ wá pa.
Àwọn èèyàn ti búrẹ́kẹ́ sílẹ̀ nìyẹn.
Mo tọ̀ pé ìjà náà máa gbé padà, the best ká dẹ̀ máa gbé.
Ìjà ni wọ́n wá ń sọ yìí pé ṣé mo pé ẹnìkan pè láti, I think it's Canada, tó ní kẹ́niyẹn kó lọ béèrè bó ṣe ń ṣe.
Amẹ́ríkà náà tiẹ̀ ní, Amẹ́ríkà lẹ́ni yẹn ti pè.
Amẹ́ríkà náà ti pè mí láìkí irú nǹkan tó sọ yẹn, mi láìkẹ́ because ṣé ibo làwọn wà nígbà tí Wùmí sọ yìí pé òun kọ́kọ́ fẹ́ ṣe test ní Amẹ́ríkà àbí UK? Ibi méjì ló dárúkọ fún wa pé òun fẹ́ ṣe. Ìgbà tó tún yá, ó tún ní kìnní kan lòun fẹ́ ṣe. Ìgbà tó tún yá, ó ní kọ́tọ̀dà. Òun ló ń tìwá síbi tìwá sọ̀rùn. Bàbá àmọ́lẹ́dẹ̀ ṣe everything and I couldn't believe it nígbà tí Sowore sọ yìí pé ṣé àwa wọ́n drag ọmọ ẹ jọ, ṣé Wùmí kọ́ ló ń gbé ọmọ ẹ̀ sórí social media rẹ̀? Ṣé inú bí mi ló jẹ́ ṣé gbogbo nǹkan tí mo fẹ́ túrò sí máa nìyẹn, mo ti kọ gbogbo ẹ̀ sílẹ̀, mo máa kọ wọn jù sí wọn tó burú jù lẹ́yìn kọ̀ọ̀kan, wọ́n máa fọwọ́ bojú kúrò ní PhD station yìí because inú bí mi pé ọmọ náà wà, wọn mọ nǹkan tó mọdé ti dá lára ni. A sọ pé Fálànà ló wà nídìí ọ̀rọ̀ tó ń kọ́ ọmọdé yìí nǹkan tó máa ṣe tó jẹ́ kárí justice. Ẹ̀yin wá fọwọ́ bo Fálànà, ẹ̀yin fọwọ́ bo pé wọ́n là ń drag Fálànà. Tá a bá drag Fálànà, tá a bá drag wọ́n lọ mọ kú nídìí ọmọ, ó sùn sílé, ó lọ sí show, ó padà láti show, orí ò fọ ọ̀dẹ̀dún, ẹsẹ̀ ló ti rìn wọlé láti show. Àdèwà gbọ́ pé ọmọ yẹn kú, ẹni ẹ wá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Ibo ló ti ń ṣe yẹn? Ibo ló ti ń ṣe yẹn? Ọwọ́ ni àwọn ọlọ́pàá ní ká lọ bá àwọn ọlọ́pàá tó yẹ pé nǹkan tó yẹ kó fi tẹ̀lẹ̀ náà fi ṣorí. Ṣé Aláàjì ṣe àti pariwo tó lórí àwọn ọlọ́pàá yìí Nàìjíríà àti ṣe oríṣiríṣi exam.
Ọ̀rọ̀ tọlọ́pàá, kò sí nǹkan tá àti ẹ̀ ti sọ tán o. Kò sí tá àti sọ tán.
Tọwọ́ bá ti kan wọ́, òótọ́ ò lè jáde.
Aláàjì, ọ̀rẹ́ tí a ti bá ti rí nǹkan níbi báyìí, crime ṣẹlẹ̀, máa ti sáré jù sí yín.
Bẹ́ẹ̀ni.
A tún sọ̀rọ̀ lórí ẹ̀. Kí làá fi sọ fún àwọn ọlọ́pàá Nàìjíríà tó wálé ẹ ká lọ jókòó sáwọn ọlọ́pàá lọ́rùn, àwọn ọlọ́pàá tó yẹ pé ìyẹ̀rì lọ́wọ́ ọ̀sìn, aṣọ tó yẹ kó wọ̀ wọn ò wọ̀ ẹ́. Tí o inú ṣe ń bí mi lọ́jọ́ yẹn pé tí n bá lè rọ́nà wọlé ni nǹkan tó máa sọ fún wa nìyẹn. Tó bá tẹ̀ tí ń gbọ́ kí ètò ìrìn báyìí kò ní wọ bẹ̀ mọ́. Nonsense wo nìyẹn? Wọ́n wá ní kẹ́nìkan lọ kó lọ bèrè bó ṣe ń ṣe test, wọ́n ń drag ọmọ wọn tẹ́lifù yìí ni wọ́n ti gbọmọ lọ́wọ́ Wùmí. Ṣé yẹn service á ti gbọmọ lọ́wọ́ Wùmí, wọ́n lè sí síbi tó bá yẹ kó wà. Ìlú tó lófin làwa wà yìí náà. We are in the system, we know how it works. Àmọ́ àwọn tó lọ ń ṣe tó yẹ pé níbi báyìí wọ́n ń pa ara wọn nítorí insurance. Tí wọ́n tọkọ bá mọ̀ pé ìyàwó ní insurance, á pa láti gba gbogbo insurance. Wọ́n ní kó máa ṣe test àwọn ọmọ immediately. In fact, kóòtù ló ti máa, nínú kóòtù náà ti máa ṣe. Èyí tí Wùmí ń dà wá síbí dà wá sọ̀rùn, wọ́n á sọ pé wọ́n ń drag ọmọ, wọ́n ṣe kinní kan. Ṣé Wùmí ò drag ọmọ ẹ̀? Kò gbọ́ mi sórí social media ẹ̀, kò gbé pápí lọ sórí social media, kò gbé tẹ́lifíṣọ̀ sórí social media. Kọ́ má bọ̀ wá ṣerú ẹ̀ mọ́ o. Kọ́ má jẹ́ kí àwọn abiyamọ ká bínú sí wọn. Torí ara ń kọ́ wá.
Ara ń kan àwọn èèyàn.
Ara ń kọ́ wá seriously. Kọ́ má jẹ́ ká fi èpè ránṣẹ́ sí wọn. Ṣé báwọn ṣe wà yẹn, tí ọmọ bá tí ìyàwó bá gbé ọmọ kan wálé tó ń dá òtẹ̀, ṣé wọn ò ní lọ ṣe paternity ọmọ yẹn ni?
Ó máa ṣe.
Ṣé wọn ò ní lọ ṣe? Ṣé ní àwọn tó bá sọ̀rọ̀ báyẹn gan, wọn ò lè gbà nǹkan tá à ń sọ yìí, wọn ò lè gbà. Orísun lè yẹ kò tẹ̀ lè gbà pẹ̀lú gbogbo Yorùbá gidi, owó gidi Yorùbá tó sọ yẹn, kò lè gbà. Ìbílẹ̀ ló bá ti lọ kẹ́lẹ́kẹ́lẹ́ láti lọ ṣe DNA ọmọ yẹn láti mọ̀ bóyá ọmọ òní, ṣé òun lè gbọ́ ọmọ àlè ni? Àwọn Yorùbá dẹ̀ sọ yìí pé tí ilé bá ń tòrò, ọmọ àlè bẹ̀ kò tí
Kò tí ì dàgbà. Kò tí ì dàgbà.
Kò tí ì dàgbà ni. Bàbá ọmọ ẹ pọ ọmọ ọmọ lọ́wọ́, ó fún yín lọ́mọ láàyè, ẹ gbé fún lókun òkè, ẹ tún ní grandchild. Ó lóun, ó dẹ̀ lóun fẹ́ mọ̀ wípé mò ń gbọ́ ọmọ àlè wọnú ilé àwọn. In fact, family tó ṣe sí ni mo sọ fún yàrá yìí, ká ní family tèmi jáde lọ ṣe sí ni, wà láìkàláì, níjọ́ tó bá ti ń ṣe 40 days ní báyìí, níjọ́ ìwù mi náà máa kù sọ́lẹ̀ tó máa kú tó ọrọ̀ ó lé wa ní, ọrọ̀ ó lé wa ní. Tó bá yẹ pé ọkùnrin ló ṣe, tó bá dẹ̀ pé obìnrin náà ni, tó bá ti ń ṣe 40 days báyìí, ẹni yẹn òun náà máa fò sọ́lẹ̀, máa kú, tó bá yẹ pé òun ló lọ́wọ́ nínú kú mi. Ẹ torí pé bí family tó ṣe sí ni, kí la wá ń wí tá à ń wí? Kó má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mo bẹ̀ wọ́n, kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣeun, grandma.
Àforíjì, because tó bá tọrọ àforíjì, bàbá ìgan á bínú sí wọn, á bínú sí wọn. So nǹkan tí mi fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan. Mo kí àwọn dájú wa kóre dé o. Ẹ ṣé, God bless
Ẹ ṣé gan ma, ẹ ṣé, ẹ ṣé gan ma, ẹ kú àtúntò ọ̀nà, ẹ ṣé gan.
Ẹ màmá kúrò lẹ́sà, ẹ ṣeun.
Ayé kò tọ́ ló sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ayé kọ òótọ́, ṣùgbọ́n mo mọ̀ pé máa ń ṣì ń try láti sọ náà ẹ nítorí ẹ pé wọn ní gbọ́kẹ́ má sọ.
Àwa nìyẹn.
Irọ́ la yé ń fẹ́.
Àwa nìyẹn.
Tó olórin wá ń kí yín.
Mo kí àlejò wa o, mo kí wọn kan káàbọ̀ sí orílẹ̀-èdè Ghana ní iléeṣẹ́ QH Radio.
Ẹ ṣe.
A kí wọn o, ọkùnrin àjò.
Ẹ ṣe. Ẹ káàsán o, ẹ káàsán o.
Àdẹ̀kú gbogbo ìyànjú wọn, àdúgbò pé Ọlọ́run dé ìyànjú wọn ládé. Ọlọ́run adé tó máa gbé wọn lọ́wọ́ sókè.
Àmín, àmín, àmín.
Wọn ní jábọ̀ lágbára Ọlọ́run.
Àmín bàbá mi, ẹ ṣé gan, àmín.
Ah, Alhaji, ṣe rí ọ̀rọ̀ tí gbógun mi sọ tán sìn, mo fẹ́ sọ pé 85% nínú nǹkan tí mo fẹ́ sọ nípa Comrade Sowore òun ni wọ́n ti sọ. Ṣe rí family ta wà yìí, Alhaji, mo máa ń ní the whole continent, àwọn òǹṣe blogger mi báyìí, rédíò kìíní làwà, a yàtọ̀ sí wọn. Ṣe rí ọ̀rọ̀ yìí, mo ti sọ bí i 8 or 7 months ago pé tá a bá ṣa àwọn àgbààgbà nínú house yìí pé kó darí Nàìjíríà, wàhálà Nàìjíríà máa dájú Amẹ́ríkà lọ.
Ah, tó bá jẹ́ tó wà nílé aláyọ̀ yìí.
Kò sí àní-àní, kò sí àní-àní, Nàìjíríà máa dáa ju Amẹ́ríkà lọ. Because ṣẹ́rí ọ̀rọ̀ yẹn ti fẹ́ dojúrú. Ṣẹ́rí mummy wa message lọ. Ìwé tó ṣe address ọ̀rọ̀ yẹn, in fact, mo fẹ́ mọ iṣẹ́ tí màmá yẹn ṣe kọ́.
In fact.
Mo fẹ́ learn more.
Torí ìjà ò bá ṣẹlẹ̀ pẹ̀lú Sowore lórí ètò àtàwọn àwọn èèyàn bá bọ̀ bá di Sowore, àwọn èèyàn wá sún sẹ́yìn, òǹkálùkù wá fọwọ́ lẹ́rán, òǹkálùkù wá fọwọ́ lẹ́rán.
Látara mummy yẹn, mo fẹ́ learn more, mo fẹ́ mọ irúṣẹ́ tó ń ṣe, mo fẹ́ kẹ́kọ̀ọ́ sí i kí èmi náà lè mọ̀, kí lè mọ̀.
Ah, wọ́n ní Mr. Sowore, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹnu yín, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹnu yín ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ dé.
In fact.
Inú bí àwọn náà wọ́n fọgbọ́n sọ̀rọ̀ yẹn ni ó bí wọn nínú bọ̀, wọ́n á mú mọ́ra.
Ṣé onílàkàyè ti pọ̀ jù nídìílé? Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ni mummy wa grandma UK náà, àwọn náà wọlé mọ̀ kọ́ tí wọ́n àdúrà gbogbo tí wọ́n nǹkan májẹ̀ bàjẹ́.
Ẹ àwọn máa ń pẹ̀tù, wọ́n á kọ́kọ́ pẹ̀tù, wọ́n á pẹ̀tù sọ̀rọ̀ yẹn.
Peacemaker, peacemaker.
Bẹ́ẹ̀ ni, peacemaker.
A ní wọn lóríṣiríṣi, a ní wọn tó wọ́n dẹ̀ fẹ́ gbé wàhálà wà.
Àwọn ìyálóde ọ̀jáde, ìyálóde ọ̀jáde, rágbé tó ń wàhálà ni ìyálóde ọ̀jáde.
Ẹgbẹ́ wà bẹ́ẹ̀, jagun wà bẹ́ẹ̀, wọn lóríṣiríṣi. Ṣẹ́rí, ẹ wo now, ibi tẹ́mi wá ń lọ rèé. Nígbà tí Comrade Sowore tó ń sọ̀rọ̀ tí wọ́n ń back Fálànà now, ẹ sọ pé paternity ọmọ pé wọn ò gba ara ṣiṣẹ́ náà chacha nẹ̀. Mo fẹ́ pè padà sí program ẹ̀bọ̀n, mi ò ráyè wọlé torí kọ́ ẹ̀ kọ́ tí gbàdé mi pè. Ṣé wọn ò gbọ́ ni pé wọ́n fún mi ní court order pé kó lọ ṣe DNA ni? Torí wọ́n sọ pé wọn ò gbára ṣẹlẹ̀, wọn ò pé ẹni tó bá fẹ́ ṣe DNA, wọn ò kò lè títí lọ ṣe DNA, pé gbọ́dọ̀ gba court order kí court sọ fún wọn pé kán lọ gba sample lára ọmọ. Now bàbá yìí lọ court, court fún ọlọ́dà pé kán lọ fún Wùnmí, kán lọ ṣe DNA. Ǹjẹ́ ṣé Wùnmí yọjú? Ṣé wọ́n rí fún? Wọ́n tún pèsè mọ́ ìrànà ilé tó ń gbé, kò tún wá. Gbogbo fẹ́ pè padà kí n rán wọn létí yẹn pé ṣé àwọn tó fún yín ní feedback, tó fún yín information, ṣé wọn ò gbé yín débẹ̀ ni? Ṣé wọn ò sọ wọn ilé fún yín ni? Bọ̀mí ráyè pè wọlé padà lẹ́lẹ́kejì. So many things ó go wrong. Fálànà ṣe mistake gọbọdẹ́mọ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ, wọ́n ní lọ́ọ̀yà àwọn ní Fálànà. So ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn, wọn náà máa fẹ́ máa defend ẹ̀ pé kí wọ́n máa fojú lọ́ọ̀yà àwọn.
Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé kí Sowore mọ̀ dáhùn ìbéèrè Fálànà lèmi ṣe fẹ́ gbé ọ kúrò lórí kíní yẹn tẹ́lẹ̀.
Mo rí pé ẹ fẹ́ gbé wọn kúrò ní channel yẹn, bọ́ sì pé àwọn máa dáhùn.
Bẹ́ẹ̀ ni wọ́n làwọn.
Pé ọlọ́gbọ́n olóye ló wà platform yìí, ọlọ́gbọ́n olóye ni. So but àwọn yìí sì pé jẹ́rìí wẹ́ ẹni tó máa tukọ̀ lù ó yí Ọlọ́run ṣá, ó yí Ọlọ́run, because if not so, ní gbogbo àwọn tó wà Nàìjíríà tó ń tukọ̀ lù yìí, they are nowhere to be found. Ọkàn ń darí wa sí gbóni, honestly speaking, wọ́n ń darí wa sí gbóni. Now ìkọ́kọ́ tí mo kọ̀ lọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ Mohbad ni pé iṣẹ́ rí tá a máa rí justice, ọwọ́ Ọlọ́run ló wà. I keep saying this thing, ọwọ́ Ọlọ́run ló wà. Torí ṣe rí a rí evidence, àfọlọ́pàá, a rí kinní kan, àfún kinní kan, à ń fẹjọ́ kà, àfi sùkà ni. Ọmọ jalè ló ní ọjà, ẹ mú wálé. Bàbá ló ní pé kó lọ jalè o, ẹ wá mú ọmọ lọ́jà, ẹ wá mú wá bá bàbá pé ọmọ ẹ jalè, pé kó bá wí pé ẹ̀kọ́ alẹ́ lọ́wọ́. Ẹ sọ fún mi, ìdájọ́ wo lẹ fẹ́ kí bàbá yẹn ṣe fọmọ yẹn? Akọ̀ halẹ̀ mọ́ ń jó lójú ẹ̀yìn tẹ́ ẹ mú wa. Tó bá lọ tán, sọ fún pé olórí burúkú àlàyé wa, tó bá dọ̀la, ọ̀nà tó gbígbà tó fi mú ẹ má gbà bẹ̀rẹ̀ ibòmí nìkan tún gbà. So bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn.
Àmọ́ ẹni tá a fẹ́ finú tán mọ́, àmọ́ ẹni tá a fẹ́ fọ̀rọ̀ lọ̀ mọ́, àmọ́ báyé fẹ́ ṣe, wọ́n kàn ti dé wa mọ́nú agolo ni. So if not so ni ọ̀rọ̀ Mohbad kò yẹ kó last by ara àtọ̀. Gbogbo evidence ti wà náà. Ok, iná ẹ̀ wò nígbà àti ẹni tó wà nulẹ̀ 24 hours, 40, 42 àbí 48 hours, 72 hours pẹ̀lú Mohbad tó wà nulẹ̀, kò sí kankan nu wọn ní custody títí dì sí o. Kò sí kankan nu wọn tí wọ́n ń drag orúkọ wọn títí dì sí o. But ẹnì kan ṣo tí ò bá wọn padà sínú ilé, òun náà ń jẹ orúkọ ẹ̀ lẹ́nu láti ìgbà tọ́rọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀ títí dì sí. Wọn ò dẹ̀ clear orúkọ ọmọ yẹn. Ẹ wá ní ìlú gidi la wà. Ibẹ̀ lẹ́sìn máa mọ̀ pé ok, nígbà tí Wùnmí lọ court ní corona, last corona yìí, tó gbé DSS, kò lọ, kò tún wá lọ ordinary ọlọ́pàá, àwọn tí bàtà wọn ti tẹ̀ bí bàtà landlord o, kọ́ lọ ẹ má bínú o, wọn ò lọ wọn ọlọ́pàá yẹn o. DSS, àwọn DSS, àwọn tó ń tẹ̀lé àwọn governors, tó ń tẹ̀lé àwọn president ní Wùnmí. Ta ló, ok, ta ló order DSS fún Wùnmí? Àbí ṣé Wùnmí ló mọ gbogbo channel tó máa gbà láti lọ máa gba DSS láti máa safeguard ara ẹ̀ ni? Ṣebí from channel kan ní league yẹn ti wá. Ta ló order DSS fún Wùnmí? Bẹ́ẹ̀ mo ti sọ pé àti rí ìdájọ́ yìí, ọwọ́ Ọlọ́run ló wà. Lẹ́sà Ṣítù ó ń try, but tó bá débì kan típá bá kun èèyàn lòun náà o, á gbìyànjú tiẹ̀, á gbìyànjú, á mọ̀ pé yes, ó gbìyànjú, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Tó lọ́ọ́ bá lóun dé, ó dé nìyẹn.
Ó dé nìyẹn tí ò séèyàn tó máa dá dúró.
Tóbi tí máa parí ọ̀rọ̀ lọ́lẹ̀
Ẹ ṣé gan ni, ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Ayékòótọ́, ẹ ṣe rọ.
All right, sir.
Tí ò séèyàn tí ó dá dúró.
Hello ma.
Alájẹ káàsán o.
Mọ́mì wa Mrs Abraham ìlọ tá à ń sọ, ẹni tá à ń wí òde.
Ẹ kú ètò sá, ẹ kú ìsinmi àná.
A kú Sátidé mà.
Àwa nìyẹn sá, ẹ ṣe kú àlejò mo kí Mr. Akorede Daniels lọ́dọ̀ yín o.
Mr Akorede
Mọ́mí,
Ẹ ṣé o, ẹ
Daniel.
mo kí yín o, mo yẹ ń gbóhùn yín, mo ti gbúròó yín.
yà,
Ọlọ́run á máa fún yín lọ́gbọ́n àtòyé sí mà.
ẹ ṣé pọ̀ sá.
Ah, ìjà ọba ṣẹlẹ̀ Sátidé, ìjà ọba ṣẹlẹ̀ Sátidé.
Ẹ pẹ̀lẹ́ sá, agbára dọ̀tun.
Wisdom ló ń pè bẹ́ẹ̀.
Ìjà ọba ṣẹlẹ̀, àwọn èèyàn fi ọ̀wọ̀ ọkàlùkù gbé sínú ńgbà tí mọ́mì ti sọ̀rọ̀ tán, àwọn èèyàn gbé inú ń bí àwọn èèyàn bọ̀, wọ́n mú mọ́ra.
Yes, ṣe rí Alhaji, inú mi dùn wípé at least bó ṣe ń wọ́n everybody pé ká lè sọ̀rọ̀, a mọ̀ pé àròjọ́ mùsùlùkùn. And I know that ìdí tí a fi tètè bẹ̀rẹ̀ níjọ́ Saturday yẹn, ní reason, you understand, which you don't have power over.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Then àwa tí ẹ̀dẹ̀ ti ń sọ fún láti almost about a week ago lẹ ti ń sọ fún wa pé Mr.
Bẹ́ẹ̀ni.
Sowore máa wá, tí gbogbo wa dẹ̀ ti ń wà ní ìmúrasílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ẹni tí a rí pé ó ń ja ìjàngbara one way or the other, ẹ ti rí táwọn èèyàn ti máa sọ pé ah, wọ́n lè má show interest, but nǹkan tẹ́ bá ti gbé wá tí ò dẹ̀ ń ṣe pé ẹni táwa náà mọ̀, a máa fọwọ́ gbà á.
Bẹ́ẹ̀ni.
Now for us now to be waiting kónítàn wá dé, ṣó ti yé yín, ká fẹ́ gbà yín lálejò, ọ̀tá gbà yín lálejò. Number one, pẹ̀lẹ́ lákọ̀ọ́ lábo. Ẹ rí gbogbo àwọn tó ń pè, ṣó ti yé yín, àwọn ò rí wa, but àwa rí wọn eventually nígbà tẹ upload ẹ̀ sórí YouTube.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwa tá ti mọ̀ wọ́n ti mọ̀ wọ́n. But the thing is that ṣe rí ẹni tó bá máa ṣiṣẹ́ ìlú, ó ń láti ṣe bí ẹrú ni. Èèyàn láti múra ẹ̀ wá sísàlẹ̀, kó rẹra ẹ̀, kó humble ara ẹ̀. I'm not saying pé bóyá intentionally is proud, but ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tó jẹ́ pé ó ṣe kókó, tó ṣe pàtàkì, tó dẹ̀ ń gba omijé lójú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn all over the world. Now gbogbo ohun tí a lérò pé kán sọ, even though he said some things, but wọn ò sojú abẹ níkòó. Ṣe rí níbi tí ọmọ tí wọ́n ń hámà mọ́, nǹkan tó ń try láti sọ́nbẹ̀ ni pé níbi táwa wà, wọ́n ń fi ọmọ ṣe gbogbo nǹkan tá à ń ṣe yẹn. Kì í ṣe wípé a lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ ọmọ yẹn bí Grandma UK ṣe sọ, ẹni tó lọ́mọ gan ti gbé ọmọ síta láìmọye ìgbà, but wípé kakàn má máa polongo ọmọ yẹn, bọ́n ṣe ń display photograph ẹ̀, a lè sọ̀rọ̀ lórí ẹ̀. But tó kókó tó jù bẹ́ẹ̀ lọ, ìpèníjà táwa fún wọn ni wípé Kí ni nǹkan tó ń rí sí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ rí i pé torí ẹ̀ mo fi kọ́kọ́ mú wọn wálẹ̀ pé the stake are high. Àwọn gbólóhùn tó dẹ̀ ń pè, èmi náà ń fìlẹ̀ pé tẹ́ ẹ̀ bá tọ́ bá careful, ká ló possible ni àwọn èèyàn ò bá kó sórí fóònù wá bá wọn ni.
Àwọn èèyàn.
But yeah, because nǹkan tí àwọn abiyamọ tó fi ń sunkún ní everyday, àti bàbá àti ìyá.
Bẹ́ẹ̀ ni.
Now ẹ wá ń pèdè pé ẹ Fálànà, ẹ̀yin tún dá wọn lẹ́kun pé bóyá kí a lè fi orí ọ̀rọ̀ yẹn kọjá, wọ́n tún láwọn lè dá wọn lọ. Not done. Number one, tó bá tún jẹ́ pé Anthony ni àwọn ni kò bá dùn gbọ́. You are not an Anthony, you are not a legal practitioner that you can from the legal perspective. Now because it's now your Anthony, téèyàn bá fẹ́ sọ̀rọ̀ nírú case táwọn wà, táwọn bá fẹ́ sọ pé ibi yìí làwọn ó yẹ kán pẹ̀ sáàrin ni. Ẹ rí i pé ìdí tí mo fi ń sọ fún wọn ni pé ok, ẹ̀yin á mọ̀ wípé àwọn tó ń lé Mohbad, ṣebí wọ́n gbé jáde, ṣebí wọ́n ń lé. Èmi believe pé exposure wọn should be more than that, and mo mọ̀ pé I need a lot of time. Èmi ready láti bá wọn argue ẹ̀ lórí ibẹ̀ yẹn, but in order pé ká má tún jẹ́ kí tension máa high ni mo fi ń láti wò pé bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, àwa la pè yín tẹ̀dẹ̀ jẹ́ wa, ẹ wá lè wá tẹ̀tún wá aggravate tension tó ti wà lára àwọn èèyàn. Ẹ lè máa sọ pé bàbá Fálànà tí everybody respect, táwọn èèyàn dẹ̀ sọ pé kán bá wọn, ok, káyọ̀ tí Mohbad kúrò, tí Bobrisky tó tún gún ọ̀nà ńkọ́? Ẹ rò pé tí wọ́n pé a ní orí ọ̀fẹ́ ni Aláàjì, àwọn èèyàn á fẹ́ sọ̀rọ̀ débẹ̀.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Àwọn ń sọ pé kán lọ ṣe DNA, kó má dàbí pé èmi fẹ́ argue pẹ̀lú wọn ni. No, but mo fẹ́ point àwọn factual kan fún wọn pé ẹ̀ ń sọ pé DNA, bàbá ti gba court order now, wọ́n mú lọ, wọn bá ń lé. Kí lẹ tún fẹ́ kán tún ṣe? Wọ́n serve ẹ̀. Ibi tí ó yẹ kán sọ̀rọ̀ sí ni pé òkè bẹ́ẹ̀ ṣe sọ pé ìjọba ló wà nídìí ẹ̀, everybody mọ̀ pé àwọn ọlọ́pàá. Ìtorí ẹ̀ mi fi wá túrọ̀ ẹ̀ sí wọn pé okay, you as an advocate, what do you want to, what role lẹ́yìn fẹ́ play nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? But he didn't really iron the, yes, we all know pé nípa tọ̀rọ̀ Nigeria revolution ni, and lára àwọn nǹkan tí a fẹ́ jà fún náà lélẹ́yìí, but you should stand firm and come to the middle wípé okay, báyìí kàṣà báyìí káwòdì ni. Àwọn náà dẹ̀ sọ pé gbogbo evidence ló wà ń bẹ̀ yẹn, but not to be saying wípé yẹn bóyá wọ́n tẹ̀lé wọ́n fi the Sam Larry, Naira Marley sílẹ̀. There are a lot of evidences tó wà ń bẹ̀ yẹn ni mo fi sọ fún wọn pé okay, ẹ mú ẹnu kúrò nínú ti Sam Larry, àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀ ńkọ́? Kí ni nǹkan tó ti ṣe pẹ̀lú wọn? Kí ni kámẹ́rà number one níbi tí nǹkan tí ibi tó ọmọ kú sí, ẹ lọ sílẹ̀ up? So ṣe mọ̀, èèyàn máa ń fi ojú ṣùnùkùn àbí ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn lèèyàn máa fi ń wò ó.
Bẹ́ẹ̀ ni.
Àwọn expectation àwọn èèyàn fún wíwá tán wá yẹn ó high gan, because people are really boiling. So ọ̀nà tí àwọn èèyàn expect pé kán fi dáhùn àwọn ìbéèrè wa, kán náà fi dáhùn ẹ̀, and that's why I have to calm him down. And báwọn tún ṣe ń pe gbólóhùn ṣẹ́rí tí èèyàn máa ń bóyá ń ṣèdánwò náà ni, yàtọ̀ sí wípé ẹ mú answer sí question tẹ bá fẹ́ ṣe exam. One important thing láyé yìí ni wípé béèyàn bá ń ṣèdánwò àbí ní interview, you have to listen, you have to be a good listener. Tó bá ń communicate, jẹ́ kí ẹni tó ń sọ̀rọ̀ jẹ́ kó gúnlẹ̀. Tó bá fẹ́ fèsì, kó tó fèsì tiẹ̀. Àwọn nǹkan tẹ̀mí ń try láti sọ fún wọn nìyẹn. Ẹ̀yin ti wà aware, àwa la fẹ́ bí yín léèrè ọ̀rọ̀. Ẹ wá jẹ́ ká gúnlẹ̀ kẹ́ tó máa dáhùn. Ẹ jẹ́ kán gúnlẹ̀, ẹ̀ ń interject bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin gan wọ́n fi sọ pé it's defensive, which shouldn't be. And even if it has to be, àwọn nǹkan tẹ́ ẹ mọ̀, àwọn ọ̀nà tẹ́ máa gbé gbà, ó máa fi àwọn aráàlú àtàwọn tó ń pè, ó máa fi wọ́n lọ́kàn balẹ̀. A sọ pé a fẹ́ wá bá wọn jà náà, ìjọ tán ti wá, a lọ fipá mú wọn. But for his coming, he has to use wisdom.
Àbí?
Wọ́n ní ìbùkún ní fọ́mọ náà tó fọgbọ́n ṣe.
Tó fọgbọ́n ṣe bẹ́ẹ̀ ni.
Ok, ńgbà tí ọ̀rọ̀ Mohbad lásán tí a rí pé wọ́n ṣe bá wa sọ nípa ọ̀rọ̀ ọmọ yìí kò tẹ́ wa lọ́rùn, ẹ wá imagine, can somebody of that nature kó govern state, ká tó sọ pé govern country? And that's why tó jẹ́ pé a lot of the people ńgbà tán jáde, wọn wà really in support of him, not that pé they dislike him. Àwọn nǹkan tó mi fẹ́ sọ fún wọn ni pé nígbà tó fi jáde yẹn, Alhaji, àwa pẹ̀lú àwọn tó lọ campaign fún, tó promote ẹ̀, Pé òkè kí la ti fẹ́ ṣe, youth ni wọ́n.
Mo rí pé ẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀ náà fún wọn lọ́jọ́ yẹn pé ṣé Michigan àbí bo lẹ pé bẹ́ẹ̀
Ká fún wọn nígbọ̀wọ́. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé bí iná ti ń bọ̀. But the thing tẹ́mi fẹ́ sọ fún wọn gbà yẹn ni pé why àwa committee kan ta ń bá wọn ta wà nínú kíní committee wọn ni pé why tí ò bẹ̀rẹ̀ láti grassroots, why go to the higher level? Because Nigeria, tẹ́ bá fẹ́ bá wọn deal, ẹ ní láti mọ strategy. You have to be tactical. So àwọn nǹkan wọ̀nyí òun náà lẹ́yà dẹ̀ tún rí nínú ìwà wọn, ṣe understand? Kò sẹ́ni tó lè káyé já, but téèyàn bá fẹ́ rule, téèyàn bá fẹ́ come to a position of leadership, you have to become a servant fún àwọn tó fẹ́. Leadership is just a title, but ẹni tó bá ń ṣe báyìí, bí ìgbà tó yẹ pé you want to dominate or suppress. Ẹ rí i pé ẹni tó ń bá wọn sọ̀rọ̀, Mr. Amos tó ń sọ̀rọ̀ ńjọ́ yẹn pé "Don't suppress my thoughts", bí ó ṣe rí nìyẹn. Ẹni tí ò bá understand wọn, bó ṣe máa interpret ẹ nìyẹn. So ẹ̀kọ́ ni fún wa. Wherever he is, I'm still saying it, he has to mellow down. Téèyàn bá ní knowledge, tí ò bá follow instruction, tí ò bá jẹ́ kí àwọn other people kan express ara wọn, it's like èèyàn ní nǹkan kan, because nǹkan tó fẹ́ kán gbọ́, wọ́n lè má gbọ́, because ò jẹ́ káwọn gangan kan express ara wọn délẹ̀ kó tó feel pé o mọ̀. O lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but o lè má mọ ọ̀nà tó fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà. So nǹkan tẹ̀mí rí sí nìyẹn.
Ẹ ṣé gan, mummy wa Mrs. Abraham Ìlọ.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Thank you.
Ó dàbọ̀ sà.
Tó ẹ jẹ́ ká fún èèyàn kan láàyè sí i, ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan fún gbogbo ẹ̀yin èèyàn wa wípé tá a bá ti parí sìn báyìí, 40 minutes péré la fi máa padà wá sórí ètò. Ẹjọ́, ẹ má fi ṣèbínú. Èèyàn kan, ok, great grandma ló máa jẹ́ àlejò. Ẹ̀yin lẹ máa pè wá kán lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí ká tó tó padà pàdé.
Ẹ kú àlejò.
Ẹ káàbọ̀ sórí ètò, àwa nìyẹn o.
Àwa nìyẹn. Mo kí Kórèdé Daniel.
Ẹ ṣé, mummy mi.
Ẹ ṣé mọ.
Ọmọ ọjọ́ mímọ́.
Ẹ ṣé, mummy mi, ẹ gbá yìí jù.
Olúwa máa wà pẹ̀lú yín o.
Àmín mà.
Ẹ máa làlùyọ o.
Àmín, mummy, àmín mà.
Ó tún lórúkọ kan tó tún pé o.
Ọmọ ńlá.
Ọmọ ńlá.
Kórèdé Daniel látúnṣọ̀kan.
Ọmọ ńlá.
Ọmọ ńlá.
Ọmọ ńlá.
Yes ma.
Ọmọ ńlá náà títí dọjọ́ alẹ́.
Àmín màmá.
Àmín,
àmín mummy.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o, tẹ wá dá wa lára yá.
Ẹ ṣé gan ma. Yes ma.
Aláàjì, ẹ jẹ́ kó àlejò, ẹ kó àlejò ṣòwò ra.
Àwa.
Ọpẹ́lọpẹ́ madam ìlọ ló kùlù gbogbo temper mi dáhùn.
Mo rí pé ẹ bá ti bínú jáde.
Yéè, mo tiẹ̀ fẹ́ bu ni pé nítorí pé ó jẹ́ Fálànà jẹ́ ẹ̀yìn kínní ẹ̀, ó jẹ́ lọ́ọ̀yà ẹ̀, ó mì ní kó gbọ́dọ̀ máa wà rude, kó má wà kind to the people. Kò dáa, ó dẹ̀ arrogant. Ó yẹ kó bá sọ̀rọ̀, tó bá gbọ́ wa, kó mọ̀ pé àwa náà ta sọ ẹni tó ń sọ̀rọ̀, ó dẹ̀ láwọn kan tó mọ̀ gbọ́, and he has to behave himself. He's too arrogant to be a president. Ọmọ ọ̀dọ̀ ni president anywhere in the world, kò sí tó máa arrogant. Ó máa sọ̀kọ́ máa rẹ̀ fáwọn èèyàn ni. And another thing, wọ́n lo newspaper ẹ, wọ́n máa fi ń gbèjà Wùnmí. Òun sọ pé wo ò mọ̀ nǹkan kan pẹ̀, ó lè ṣe kó má kú mọ̀ nǹkan kan pẹ̀ torí wọ́n ló ní. Fálànà ló dẹ̀ máa gbé wá tó máa fi máa lò ó. So gbogbo nǹkan tó sọ ń jọ yẹn náà, aṣáàdúpẹ́ lọ́wọ́ màmá wa yìí.
Ọ̀nà paná ọ̀rọ̀ yẹn tí ò jẹ́ kọ́rọ̀ òdìjà lọ́rọ̀ fìdíjà.
Ádìjà rò bá dìjà jọ yẹn. Torí èmi ò bá sọ̀rọ̀ burúkú fún un.
Ẹ ṣé mọ̀, grandma.
Ẹ dẹ̀ kú iṣẹ́, ẹ kú ojoojúmọ́, aláàjì.
Yes ma, ẹ ṣé grandma.
Olúwa iléeṣẹ́ yín á gbòòrò.
Àmín, àmín.
Ibi tẹ́ ẹ̀ fọkàn sí pàápàá, ó máa kọjá abẹ.
Àmín mà, àmín mà.
Bàbá mi, ọmọ oníjọ mímọ́, ìwọ náà, ìlú ẹ ó máa kọjá abẹ o.
Àmín, mummy mi, àmín.
Kú tògótògó.
Àmín, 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 mummy.
Ọlọ́run á wà pẹ̀lú yín, àwọn ọmọ yín á ṣe fún yín jẹ o, iṣẹ́ yín ò ní ṣe oníjẹ́ o.
Àmín.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ́ fún wa mà.
Aláàjì, ajá mi l'accident, wọ́n ti ṣe operation fún lẹ́nu.
Ah, ẹ̀yin aráàlú èbó àmọ́ rógo ajá táwọn ọ̀kà kún kankan, ajá yín l'accident.
Wọ́n ti fi ló fẹ́ bọ́ lẹ́nu mọ́tò, ẹsẹ̀ bá lọ há síbi ẹgbẹ́ mọ́tò.
Ẹ̀yin pàwọn aráàlú èbó wọ́n cherish ajá ju èèyàn.
Gbà tó dàárọ̀ yìí, wọ́n ti send ambulance wá gbé ó ti padà báyìí, wọ́n ti pàṣẹ.
Tó ṣàwà successful mà.
Ó successful, wọ́n ti fi plaster sí ọ́n fún ní injection ó.
Ambulance ló wá gbé ajá.
Ambulance ló wá gbé. Ọlọ́run ló ní ká ní insurance lórí ẹ̀.
Ah, ó lágbára.
Imagine.
Kì í sì ṣèyàn àbáníkáwa náà kí.
Ẹsẹ̀ wọ́n ti rán àárín méjì tó fi ha yẹn.
Yeah, sorry.
Kódà.
Ajá máa ń dá.
Èèbó mọ̀ ń tọ́jú ní Nàìjíríà.
Ah. Àwọn
Bí tírélà gbá yẹn, wọ́n fi ilẹ̀ mbẹ́ ni.
Nínú ilé wọ́n ti sọ fún ó fẹ́ tún máa gbẹ́sẹ̀ yẹn rìn, mo ní má gbé rìn o, kó jókòó bẹ́ẹ̀.
Ẹ ṣeun ma, grandma, ẹ ṣe
It's all right, grandma, ẹ máa pẹ́, ẹ máa pẹ́ fún wa ma.
Ẹ pẹ́ fún wa.
Ẹ enjoy ara yín.
Yes ma, ẹ ṣe ma.
Yes, ma.
Ẹ káàbọ̀, bye.
Yeah, bye bye, ma.
Tó ẹ jẹ́ ká máa gbà bí ìdágbére, á pàdé lábala kejì lórí ètò. Ẹ má gbàgbé o, 40 minutes péré òun náà la ní kẹ́ ẹ má kúrò, because ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ tí Kàrímọ́ gbé jáde nípa ìyá ẹ̀, ọ̀rọ̀ yẹn tó fẹ́ shock àwọn èèyàn. Àwọn èèyàn kan ní Kàrímọ́ ń lọ síwájú, ó ń lọ sẹ́yìn, but ó ní nǹkan míì tí pé yẹn ló wà nílẹ̀ tá a fẹ́ discuss. 40 minutes sísìn kò ní yẹ, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ òun náà ti wà ní sẹpẹ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, á padà wá láìpẹ́. Ẹ ṣeun.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.